نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
Ẹ jẹ́ ṣe àmín.
آمين.
Ká ṣe àmín lẹ́ẹ̀kan sí i.
آمين.
Ká máa sọ pé ká lè jọ́ kan làwa ń ṣe.
Allah.
Ìjọ kan làwa ń ṣe.
Allah.
Àwa kò àtakò ẹ̀sìn.
Kálíjọ́ kan làwa ń ṣe Allah.
Ká mọ Ọlọ́run lọ́kan.
Allah.
Bí Mósè ṣe sọ fún wa.
Allah.
Ká máa là lọ́kan.
Allah.
Bí Jésù ṣe sọ fún wa.
Allah.
Ká máa là lọ́kan.
Allah.
Bí Mùhámọ́dù ṣe sọ fáwa.
Allah.
Kájúpájú ẹsẹ̀ wá sí.
Ẹ̀sìn Ìsìlámù Allah.
Ẹ̀sìn ní oko wa kó.
Allah.
Ìwà ní oko wa kó.
Allah.
Ohunkóhun tá a lè dá.
Ká fi gbẹ̀sìn yìí ga Allah.
Ipòkípò tá a lè wá.
Ká fi gbẹ̀sìn yìí ga Allah.
Ọpẹ́ tọ́ sí Ọlọ́run.
Allah.
Wá ṣọpẹ́ f'Olúwa.
Allah.
Tó kà wá kẹ́rù ẹ̀ tó mọ̀nà.
Èyí tọ́pẹ́ ọpẹ́ ní Allah.
Rìsálà kì í ṣoríire.
Allah. Allahu Allah.
International ṣoríire.
Allah. Allahu Allah.
Nọ́ọ̀sì ìbádí ṣoríire.
Allah. Allahu Allah.
Gbogbo ọmọ ẹgbẹ́ ṣoríire.
Allah. Allahu Allah.
Gbogbo mùsùlùmí ṣoríire.
Allah. Allahu Allah.
Abdulkadir Zaki ṣoríire.
Allah. Allahu Allah.
Bàbá Salomon ṣoríire.
Allah. Allahu Allah.
Gbogbo mùsùlùmí ṣoríire.
Allah. Allahu Allah.
Adébọ̀wálé ṣoríire.
Allah. Allahu Allah.
Bàbá Sẹ́kàndá ṣoríire.
Allah. Allahu Allah.
Ọmọ ẹgbẹ́ ṣoríire.
Allah. Allahu Allah.
Gbogbo àwọn tá a wá ṣoríire.
Allah. Allahu Allah.
Jamiu ṣoríire.
Allah. Ọlọ́run tó fi wá mọ̀nà kò ní ṣí wa lọ́nà àmín.
Arúgbó fún Ọlọ́run.
Alhamdulillah.
Adágbọ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Adágbọ́ fún Ọlọ́run.
Alhamdulillah Rabbil alamin.
Mo kí bàbá wa Salman lọ́kọ̀ọ́jà rí pẹ́.
Àmín.
Àmín.
Àpàdà sí bó ti gbà tàbúrò kò ní kàn yín láyé.
Àmín.
Bàbá ti mọ̀ mí, a dẹ̀ ti mọ́ra láti ọdún náà mi nọ́lẹ̀ látàrí Adébọ̀wálé.
Ìdọ́ǹtè.
Àti bàbá wa kúrò máa fọ̀rọ̀ kẹ́ wọn, bàbá Isaka dàgbà. Kúrò alákọ̀ọ́kọ́ fún wọn.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Nínú àwọn àfáà tó fẹ́ràn òdodo ń jọ́ náà lọ́hùn.
Títí dòní.
Àwọn ti kúrò láyé ni mò ń sọ, mo mọ tí mò ń sọ. Tó fẹ́ràn òdodo lójú gẹ́. Bàbá Isaka jẹ́ number one. Bọ́n ṣe dàgbà tó ń gbà yẹn náà. Pẹ̀lú funfun lórí nínú ní gbogbo ẹ̀.
Sí wáàsí náà, kódà kó tí kò jìnnà tó bá débẹ̀ ṣáà ni.
Allahu Akbar.
Kò wá ọ̀ wá wo ọmọ ìkéré, wọ́n tún máa ń wá láti wálé láti bí lọ sí Làṣà. Ṣe pé kọ́ ránṣẹ́ pé láti mo fẹ́ rí ẹ máa bọ̀, irọ́ ò láéláé, bá a máa gbé mọ́tò láti bí wá sí Làṣà ni. Ọlọ́run bá fọ̀rọ̀ kẹ́ wọn.
Àmín.
Kúlọ̀ lọ́kàn fún lẹ́ẹ̀kan sí.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bẹ́ẹ̀ lọ́ba wa Sàlmọ́ bákan náà, àjọ máa ń káàkiri gbà yẹn náà ni. Bóyá gbà ló wá dé láàfin wọn ní ìsìn yẹn ni òye mi. Àbí torí pé ọ̀nà tí lọ, ọ̀nà tí wá jìnnà anyway, ọ̀nà tí wá jìn. Ọlọ́pàá yàrá ẹgbẹ́.
Àmín.
Mo kí bàbá wa tó ń jẹ́ wàkílù Kọ̀dìríyà, àwọn àfáwà Isaac Abdulkadir, ọlọ́pàá yàrá wọn pẹ́.
Àmín.
Ọlọ́run kó bá a dà ọ́nà lágbà.
Àmín.
Bí ọba ṣe gbó tó káwọn náà tó wá gbójú bẹ́ẹ̀ lọ.
Allahumma
La hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Mo kí Pírẹsidẹ́ǹtì Jọ̀mọ́átù Nasiru Ibadi, mo kí bàbá wa tó ń jẹ́ báyìí pírẹsidẹ́ǹtì tó wá ń kalẹ̀, mo kí ọgbà fún tó wá ń kalẹ̀ torí àsìkò tó lọ́nà mi ṣe pọ̀. Mo kí ẹ̀yin ìyá lóbìnrin bákan náà bí asàlámù alaykum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu.
Tọ́bí tí wọ́n fún mi ó pọ̀ díẹ̀, mo mi lásìkò tó pọ̀ tó rán retí mi ní yàrá bá sí. Wọ́n ní ẹ̀jẹ̀ kọ́ sọ lóyìnbó kí wọ́n á tún ní Yorùbá. Perfection of Islam over other religion. Pípé ìsìláàmù lórí gbogbo ẹ̀sìn tó kù. Ṣe rí tí ìbá ṣe pé àwọn challenges tó wà láyé tó lè wà fún ìsìláàmù fúnra ara ẹ̀, a ní ìdá tọ́pìkì báyìí, torí gbogbo ayé ló mọ̀ pé ìsìláàmù lẹ̀sìn. Wọ́n tó wá fọ́nì ní pé àwọn tá à ń ṣe ìsìláàmù ọ̀hún gan sódà àgọ́ lójú ṣọ́ọ̀kù wọ́n balẹ̀ pé tá a bá kú gẹ́gẹ́ bí mùsùlùmí á rọrùn wọ̀. Ìyẹn ló bí àwọn tọ́pìkì báyìí, torí challenges yẹn pọ̀ gan. Kódà ẹlòmíì wo ìsìláàmù gẹ́gẹ́ bí ẹ̀sìn kan tó kàn wé sẹ́m ara wọn bẹ̀. Lórí jẹ́ pé tẹ́ẹ̀bà gbọ́ lẹ́nìí eléyìí di Christian, tẹ́ẹ̀bà gbọ́ lọ́la eléyìí di Christian. Kí ló ń fà á? Torí pé awọ ẹ̀sìn yẹn gẹ́gẹ́ bí wasting of time. Bẹ́ẹ̀ tí ó fi hàn lọ́kàn balẹ̀ níwájú Ọlọ́ọ̀ni. Àdó tó tún wá wà láyé ní àwọn ajagunbalẹ̀ tó ń bọ́lá alájagun ẹ̀sìn, ní àwọn terrorist, àwọn Al-Shabaab, àwọn ICC, àwọn Boko Haram and co. Nítorí wàá fọ́nì ni pé gbogbo àwọn jàgídíjàgan ẹ̀ ṣe Muslim o, Boko Haram ẹ̀ ṣe Mùsùlùmí o. Ìjọ tó mú kan nù wọn tó fẹ́ lọ bọ́ǹbù Radio House l'Abuja ní ìyá 2009 tó ń rí mú, John ló ń jẹ́, John Nasarawa ló ń jẹ́, mo ní fọ́tò ẹ̀ lọ́wọ́. Boko Haram ló pera ẹ̀. Ṣé Muslim jẹ́ John? Mi ìfẹ́ mú ẹ̀sìn tó wà bọ̀, ṣé Muslim ló jẹ́ John ṣá? Wọ́n máa ISIS kan yóò ní nígbà tó ń gba mú cross náà bá lọ́rùn ẹ̀. Àwọn tó ń yàwó Islamic State nìyẹn o. Bọ́ ibẹ̀ kọ́ là ń lọ. Ibi tá à ń lọ ni pé torí wọ́n ti bà ojú ẹ̀sìn yìí jẹ́. Ẹ̀yin ọdún tó ṣe láàrin wa ní inú àwẹ̀ tí iṣẹ́ àbí Markaz lọ́dọ̀ tèmi, àfáàyàn ò tako Buhari, wàláì kò tako. Àwọn kùdìẹ̀kudiẹ tó wà nù Buhari àfáà yẹn yanjú toró tì wá lójú.
Ó dẹ̀ ń bá Ìsìlámù lórúkọ jẹ́. Ó ń fọ́nà Muhammad lórúkọ tí ó ṣe tiẹ̀.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Tẹ́bá rẹ̀ láwọn wèrè tó gbọ́dọ̀ láwọn ajagunbalẹ̀ náà o. Wọ́n tó dún èèyàn wá ní bísí aláwọ̀ àkìbárù. Wọ́n wá mú àdíìsì wá. Bí ànábì sọ pé la ilaha illallah.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Pé òmírìtù.
Sallallahu alayhi wa sallam. Umirtu an uqatila an-nasa hatta yashhadu an la ilaha illa Allah.
Ó ní ànábì sọ pé apamíláṣẹ kí n máa pààyàn títí wọ́n fi di mùsùlùmí. Kódà ijó gbogbo ìfàfà kan ó ní bẹ́ẹ̀ kọ́. Ó ní kó o máa gbógun tí wọ́n ní mo ní fún kíni. Fortunately, bàbá Ṣéwùsà Asùgbùlù ọlọ́run kí á ní wọn pẹ́.
Àmín.
Tẹ́sí kan ṣe ní jẹrin. Wọ́n wá sọ pé ìtọ́nà bí sọ gbogbo ní bí ká máa pààyàn. Ẹ jọ níbo ni Quran chapter 2 verse 256 wà?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Mo ti ní mi ní dá sọ̀rọ̀ ẹ̀ táyọ̀ máa fi tán tẹ́lẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Bọ̀ torí tọ́pìkì yìí ló jẹ́ kí n dá sí i.
لا إكراه في الدين.
Mo fẹ́ pákéjì wá sí tèmi ni.
إن شاء الله.
Kí wọ́n á gbé jáde. Ká wá mọ òpùrọ́, ká mọ ẹni tó sòótọ́. Ká mọ bí Ìsìlámù ṣe rí. Ṣé bó ṣe rí rèé ṣá? Ṣojú táyé fi ń wò ó bẹ́ẹ̀ ló ṣe rí. Ọlọ́ni.
لا إكراه في الدين.
Ọlọ́ni wa Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Bá mi sọ fún wọn bí láìpẹ́ fi dí.
لا إكراه في الدين.
Pé kò sí ìjẹ nígbànú ẹ̀sìn.
قد تبين الرشد من الغي.
Ó lè fọ́ọ̀sì èèyàn ṣèṣì láéláé. Ṣọ́nà tó sọ ayé ẹ̀ka ẹ̀kọ́ mọ́ tó sọ ni. Ẹni mélòó lànà bí compel kó gba Islam gbà tó wà láyé?
Sallallahu alayhi wa sallam.
Wọ́n dẹ̀ mọ́ o, ìjọba bá tí mọ́kà ṣẹlẹ̀, táwọn bí máa wọ mọ́kà, ànábìnrin tó bá wọlé kèfèrí yìí ànípa àníbàjá. Ẹ bá mọ́ṣáláṣí àníbàjá. Ṣáná bí wọ́n pé kèfèrí ló ń tọ̀ wọ́n ni. Kò yẹ fọ́ọ̀lẹ̀ pé tó wàá kírun wọn máa pa ẹ́. Kí la fi ń péjì ànábì yìí ná?
Sallallahu alayhi wa sallam.
Táni wa ẹgbẹ́ àtọ́ Muhammadu náà.
Sallallahu alayhi wa
Wọ́n torí pé àwọn tó propagate ìsìlámù fún wa ìka ni wọ́n. Ojú kan náà fi ń ríran. Ẹ wo tó wà láyé. Ẹ wo wàhálà tó bá ayé. Ṣé ọ̀rọ̀ Buhari ṣe kíní àtakò ló yẹ ká máa sọ àbí ká yanjú ọ̀rọ̀? Ṣé tó bá ìsìlámù ìgò tó? Ẹ mọ iye ọmọ tó di kiri yóò lè ní.
Every day.
Ojoojúmọ́ ni o. Ojoojúmọ́. Wọn ò dẹ̀ kí kò kàn wọ́n. Wọn ò ríro. Ìjọ tó sọ méjì fún mi, mo fẹ́ lè máa sọ ẹkún. Èyí tó fọ́nì jù, ìyàwó àáfàá wa Táyé Tìjàní ti Kọ̀ríbù ṣe bẹ́ẹ̀ wọ́n tó kú. Ìyàwó ọlọ́pàá yẹn ó ti di CP, commissioner of police ni, wàláì Christian nílé ni. Lẹ́yìn ikú ọkọ ẹ̀, mo pè é, mo bá a sọ̀rọ̀ báyìí, ó ń kọ́ díbọ́n fún mi, mo ní ṣòwò ló mọ̀ mí díẹ̀, mo á bá a sọ̀rọ̀, wọ́n á ní ẹ àmà sọ létà. Ṣọ́ọ̀ṣì ló lọ lẹ́ni o. Ẹ jọ, kí ni sọ́ọ̀lìfò náà wá ṣe fún yẹn náà?
Kí ni Sálàfí wa?
Kí ni sálàfí wa? Kí ni súnà wa? Kí ló wúlò fẹ́ sí fún náà?
Wọ́n máa yẹ ká parọ́ wọn ni.
Ṣé ìwé ká parọ́ wọn yẹn? Tó ti fi ìsìlámù lẹ̀ gẹ́gẹ́ bí òfin tó gbé wá, wọn lànà bí iná bá fi ìsìlámù ẹ̀ká pa ẹni ò lẹ́wàá pa.
Pápá yìí náà ní sá.
Ìyàwó ẹ̀ tí ẹjọ́ wà ní oṣù ọ̀pẹ Muslim ṣe yá.
Bí a tó ní kó má bàa pa ló ṣe ń kírun lójú ẹ̀. Ṣèbí wàá lọ. Tó bá ti lọ, á lè padà sí tó fi tí ń bọ̀ bọ̀. Ṣé la fi ẹ̀tẹ́lẹ̀ tá padàpadà wá? Ìtúkọ̀ àwọn àmójútó àṣàlàyé èsì fáwọn èèyàn. Alẹ́ Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ jọ wá sí mi ò ló ṣe tó fi gbé àsìlámù lọ́wọ́ ẹ̀ náà wá sí mi ò ló ṣe. Ṣe bí ìwà ló fi pẹ̀ wọ́n èèyàn sẹ́sìn. Ṣé wà á ti wọ́n dáa? Gbogbo àwọn súná súná èrò kúrọ́ ló pọ̀ nù wọn o. Torí pé wọn ò fẹ́ rí ẹbí, wọn ò fẹ́ rí ará, wọn ò fẹ́ rí ọ̀rẹ́.
Tí o bá ti ṣára wọn.
Tó o bá ti jádùn súná wọn ò ní sálámọ̀ sí ẹ, wọ́n sáwọn ò ní dáhùn. Ṣé ẹni tí ó lè sálámọ̀ sí Kọ̀dìríyà, sí Tìjàníyà, kí tí kí ó bá kí ló ẹbí kí ló ṣe ná?
Yọ parí.
Abẹ́ orí ẹ̀. Ẹ jọ̀ọ́ ṣé píṣọ̀ tí Islam gbé wá nìyẹn ṣá? Ṣé o tá ń gbè lẹ́sìn rèé? Ara àdánwò tó bá wa nìyẹn o. Nílẹ̀ Yorùbá ti presently torí bí lárí àdúgbò mi. Àní ìsìláàmù báwo ló ṣe pé ìjà àwọn ẹ̀sìn tó kù lọ? Ní tọ́pìkì tá à ń tírìtì o. Ó ní kò sásìkò tó ràn mí pọ̀. Ó dùn mí gan-an.
Ibi tẹ́ bá bá dé náà.
Àwọn náà mò ń gé wọ̀nyí. Alákọ̀ọ́kọ́, kò sẹ́sìn méjì tayọ ìsìlámù.
Allah.
Wàláì kò sí, súnmọ́bì láì kò sí. Mo tó fún ẹ̀ ní pé púpọ̀ àwọn àáfàá wa wọ́n mọ̀. Wọ́n láwọn yọ ẹlẹ́sìn kejì sálà wọn. Bọ́lẹ̀ sí kejì wà. Níbo lẹ fi Quran chapter 3 sọ́ọ̀tì Mọ̀rán verse 19 sí náà?
Inna dina inda Allahi al-Islam.
Ọlọ́ni dájúdájú.
Inna dina inda Allahi al-Islam.
Ọlọ́ni dájúdájú ẹ̀sìn kan ṣoṣo tó wà lọ́dọ̀ Ọlọ́run ìsìlámù ni. Torí gbogbo ànábì Ọlọ́run ìsìlámù lẹ̀sìn wọn. Lórí Mósè, lórí Jésù, lórí Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Àfáàkùn àṣẹ ayé àgọ́tú láwọn ní sọnàsọnà yìí náà ni o. Ó ń tún Quran chapter 5 verse 5.
Al-yawma uhilla lakum tayyibati.
Ṣé rí àdánwò wa òkè ló ti bẹ̀rẹ̀ o, kò ṣe lẹ̀ o.
Ó ti pẹ́.
Ó ti pẹ́ láti níṣòro. Kàkà káwa tèní káwa ṣe làákàyè àní no ìmọ̀lólàdínì.
Ọgbọ́n òwe.
Ọ̀rọ̀ àgọ̀ ni. Ọ̀rọ̀ kí mo gbé ọ̀rọ̀ àgọ̀.
Ọ̀rọ̀ ọgọ̀.
Ìmọ̀lá ọgbọ́n ọgbọ́n òṣèlú gbé àdínì àgọ̀ nìyẹn. Àdínì àrídìrín. Torí kọ́lọ̀ kò fi ọgbọ́n lẹ̀ nínú ọ̀rọ̀ o.
Yu'tal hikmata liman yasha'u.
Ayé Kùránì bí o.
Wa man yu'tal hikmata faqad utiya khayran kathira.
Ọlọ́wà ní.
Faqad wa ma yadhakkaru illa ulul albab.
Ẹ bá gbọ́dọ̀ tóbi.
Allahu akbar.
Ọlọ́run gbogbo tá a kà á lẹ̀ yìí o, kò sí ẹni tó máa yé àfọ́nà àká yìí. Ṣé pé ọ̀dẹ̀ lẹ́yìn tí màá fi làákà yìí gbẹ́sìn? Mi ò sọ ọtí làákà ti dojúrú o. Àwọn tó dojúrú làwọn mùsíbà ò tó fi Yorùbá kírun.
Mùsíbà nìyẹn kì í ṣe mùsíbà o.
Ó dojúrú ni. Ibi tó àwọn ọmọdé mọ tó ń ṣe. Torí àyà tó máa ń lò Suratu Ibrahim ní verse 4. Ìtọ́lọ̀ ń sọ bẹ́ẹ̀ ní pé ká fi Yorùbá ṣe wáàsí. Ká fi sọ̀rọ̀ ẹ̀sìn, kò ní ká fi jọ́sìn. Òun mọ̀ ọmọ sì tún ní ó lè mọ tó ṣe. Pẹ̀lú kọ́ là lọ. Ibi tí ń lọ ni pé àyà tá a fọ àyẹn tú.
Al-yawma uhilla lakum tayyibatu wa ta'amu alladhina utul kitaba hillun lakum.
Ọlọ́run yìí Mùsùlùmí lónìí.
Al-yawma uhilla lakum tayyibatu.
Lónìí o. Ṣẹ̀rí àyà yìí Mọ̀dínà ló ti sọ kalẹ̀ fún Ànábì.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Tẹ bá rí gbogbo àyà Kùránì tó sọ̀rọ̀ ọmọ Ísírẹ́lì, Mọ̀dínà ni. Torí àwọn náà ń gbé bẹ́ẹ̀ kánàbì tó dé bẹ́ẹ̀.
Ló ń bá lò.
Àwọn ló bá lò. Ìṣesí wọn lọ́lọ́run fi hàn Muhammadu.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Àti bó ṣe máa bá wọn lò. Yẹ̀wúdí àti Nọ̀sárà ló ń gbé Mọ̀dínà. Kírísítẹ́nì ẹ̀ gbé bẹ̀ rárá.
Pàápàá.
Ló jẹ́ pé mímọ́ tún Nọ̀sárà sí Kírísítẹ́nì àṣìtú ni. Wọn àyè ṣèkan náà rárá.
Àṣìtú.
Nọ̀sárà lọmọ Ísírẹ́lì tààrọ Jésù sí. Kírísítẹ́nì làwọn tí àwọn Gíríkì dá ilẹ̀ Róòmù, àwọn tó ń bọ iná. Ọmọ Ísírẹ́lì kò ní lọ ṣọ́ọ̀ṣì ìjọ Sunday láéláé. Sátidé náà lọ, wọ́n pè ní Sabbath day. Ìjọ Sunday ni wọ́n ń bọ oòrùn nílẹ̀ Róòmù dàárọ̀ yìí. Sunday day èní náà ń bọ oòrùn. Torí pé ìbẹ̀lẹ̀ sí wọ́n ti wá ni wọ́n ṣe sọ ṣọ́ọ̀ṣì níjọ Sunday mọ́ wọn lọ́wọ́. Ọlọ́ni.
أحل لكم الطيبات وطعام الذين أوتوا الكتاب حل لكم.
Ọlọ́run láti ṣe oúnjẹ wọn, àwọn oníwèé mímọ́, àwọn Yẹ̀wúdí àti àwọn Nọ̀sáárà, àti ṣe lẹ́tọ̀ọ́ fún yín. Oúnjẹ tọ́lọ̀ ń sọ bẹ́ẹ̀, oúnjẹ tọ́lọ̀ ń sọ kò ń ṣe oúnjẹ tó tà lórí títì o.
وطعامكم حل لكم.
Oúnjẹ ọdún wọn tó bá pẹran ọdún ẹ̀jẹ̀ ń bẹ̀, kẹ́yìn náà fún ẹlẹ́ran ọdún tí yín jẹ. Ẹ̀gbọ́n mi yé, tó bá ń ṣọdún wọn, mi sọ Kérésìmesì àti New Year o.
Gbọ́yé. Kíra gbọ́dọ̀ lá.
Èyí tí mo sọ kọ́ nìyẹn o.
Yíwọ̀n ìsọdún àwọn Júù.
Àwọn Yẹ̀wúdí wọ́n ṣe Christmas, Nọ̀sáárà wọ́n ṣe Christmas, wọ́n ṣe New Year kàn wọ́n, wọ́n ṣe Easter.
Wọ́n sì ṣe star.
Kiri yóò làwọn eléyìí wọ́n ṣe Nọ̀sáárà bọ̀ tó ní pé a ti ṣìtú síra wọn ló fún wa níṣòro.
Tọ́.
Lábò pé àlejò oúnjẹ Christmas, àlejò oúnjẹ Christmas, bàbá ńlá irọ́ irọ́ ló pa. Tẹ̀síwájú náà yà ibi kan mú lọ.
اليوم أحل لكم الطيبات وطعام الذين أوتوا الكتاب حل لكم وطعامكم حل لكم والمحصنات من الذين أوتوا الكتاب من قبلكم والمحصنات من المؤمنات.
Tẹ̀síwájú. Ọlọ́run ní ẹ àtàfà wa túrì. Ó lọ́lọ́ ń sọ pé àwa Mùsùlùmí a lè fọmọwọ́ obìnrin fáwọn Nọ̀sáárà fẹ́, àwọn náà lè fún alọ́mọ tí wọ́n fẹ́. Ó wá ní àwọn Nọ̀sáárà yẹn, àwọn Christian lọ́hùn bá wí. Ẹ máa gbọ́ o, ó lọ orí rédíò ló ti sọ o, àdánwò ta ní gangan nìyẹn o. Ó ní a lè fẹ́ Christian níyàwó, ṣùgbọ́n a lè fọmọ tiwa fún wọn. Ó gé àyà yẹn sí méjì. Ọlọ́run a lè fún wọn lọ́mọ, wọ́n lè fún wa lọ́mọ. Ó ní no, àwọn ò gbọ́dọ̀ fún wọn. Ó pa àyà yẹn rẹ́ pa gbọ́dọ̀ fún wọn, àwọn lè fà wá. Àwa pè lórí fóònù. Mo ní ẹ bá ń bí léèrè pé ṣé òun lè fẹ́ kiri yó. Ó lé mi ì lè fẹ́ wọn láéláé. Kí lẹ wá sọ pé àmà fẹ́ wọn sígbà yẹn? Àfa ńlá ni o, kò ṣe àfa ńlá ti bí o. Sìgìlá ìṣàbí ti TMC ni mo sọ jàre. Now, kí ló lò ní pé tá a bá tí ìdá ẹ̀sìn wa mọ̀, a máa níṣòro. A gbọ́dọ̀ mọ̀ pé ìsìlámù lẹ̀sìn kan tó lọ fọwọ́ sí. Tó nínú sọ́ọ̀sì Mùrán, Quran chapter 3 verse 85, Ọlọ́run ní.
ومن يبتغ غير الإسلام دينا
Ọlọ́run ní ẹnikẹ́ni tó bá tún wá ẹ̀sìn míì yàtọ̀ sí ìsìlámù,
فلن يقبل منه
àní gbà á yẹ̀wò lọ́wọ́ ẹ̀.
وهو في الآخرة من الخاسرين.
Tó bá dọjọ́ ìdájọ́ ẹni òfò ló tọ̀. Bí ọba tó ṣẹ̀sìn míì ju kó kírun, kó gbàwẹ̀, kó lọ zàká, kó lọ Mọ́kà, kó wọ́n lọ́nà ẹ̀kọ́, òfò ni ó ṣe. Èmi kọ́ mo sọ bí Ọlọ́run ni o. Ẹ jọ̀ọ́, báwo wá ni ẹ̀sìn ṣe wá kí méjì lọ́dọ̀ tiwa o?
Ẹni tó ń pè lẹ́sìn àwọn tó kó jọ fúnra wọn ni. Tọ́lá yà kó àánú Quran nínú sọ́ọ̀tù Tọ́ba, Quran chapter 9 verse 38, Ọlọ́run wà lẹ́bí.
هو الذي أرسل رسوله بالهدى ودين الحق.
Ọlọ́run èmi Ọlọ́run ni mo gbé ẹrú sí kan tó jẹ́ Muhammadu.
Sallallahu alaihi wasallam.
Mo wá gbé ìmọ̀nà àti ẹ̀sìn òdodo mo gbélé lọ́wọ́.
ليظهره على دين كله.
Kó lè bá a borí àwọn ẹ̀sìn kéékèèké táyé dálẹ̀.
ولو كره المشركون.
Tí ò bá tiẹ̀ ní tọ́ṣẹ̀ bọ́lá Islam ni ó borí. Now, tábà wọ bí Islam ti mú ànábì Ọlọ́run bó o láṣẹ fìdí ẹ̀ múlẹ̀ tó yẹ sọ́ọ́dún ṣúra Quran 42 verse 13 jẹ́ kó yé wa pé.
شرع لكم من الدين
Ọlọ́run mo gbàṣẹ́ ẹ̀sìn.
ما وصى به نوحا.
Ẹ̀sìn yẹn la gbé fún ànábì Nuhu.
والذي أوحينا إليك.
Ọlọ́run ẹ̀sìn yẹn kan náà la fún ọ Muhammadu.
وما وصينا به إبراهيم.
Òun náà la sọ àsọtẹ́lẹ̀ fún Ábúráhámù tó wá tó wá dáyé.
وموسى.
Òun náà lẹ̀sìn Mósè.
وعيسى.
Òun lẹ̀sìn Jésù.
أن أقيموا الدين ولا تتفرقوا فيه.
Àwa pa wọ́n láṣẹ pé ẹ fìdí ẹ̀sìn ẹ má sọ ẹgbẹ́ o. Ẹ wá wáyé lẹ́nu. Bẹ́ẹ̀ ni Islam pín sí ní ìsìn oríṣiríṣi. Mo gbà wí ṣe tó wù ú. Àwa ń kàn dẹ́ máa ra wa. Kí tó pa wá pọ̀ àmójútó. Kó o tó lè gbìyànjú kèfèrí kò ní kírun mọ́. Kó o tó lè gbàgbé kèfèrí ni amọ́lọ́ ní mẹ́ta lọ́kàn. Kèfèrí ni ẹ kò ní gbà Ramadan. Kèfèrí ni ẹ kò ní yọ zàká. Kèfèrí ni ẹ kò ní lọ Mọ́kà. Tó sọ wá di kèfèrí nìyẹn o.
Àwa lòdì.
Wọn ọ̀daràn gbọ̀n sí.
Wọ́n ti di kèfèrí.
Wọn ọ̀daràn gbọ̀n sí.
Ó ti di kèfèrí.
Kèfèrí.
Ṣòkòtò ẹ
Kòtò ẹ balẹ̀. Kèfèrí.
Ẹ lòdì kó mọ́.
Kèfèrí.
Ẹ bá tẹ̀síbà lẹ́yìn irun.
Kèfèrí.
Ó náà ló sì kò tó ni.
Kálọ̀ balẹ̀ fún bàbá wa.
Kèfèrí.
Àwa òkè rárá.
Ọ̀rẹ́ wọn jù.
Wàláhì tàlà.
Ọ síbi jẹun.
Kèfèrí. Ejò òkú la báyìí lọ ná.
Ọba kaṣọ láti fàátì.
Kèfèrí. Abẹ́rẹ́ àlọ́ tàbáká.
Àwọn sẹ́kẹ́tìrì Ọlọ́run lórí ilẹ̀.
Kárí àwọn ọmọlọ́ dìtámì kèfèrí. Ọlọ́run gbàgbé ọlọ́gbẹ́ ẹ má bá mi pín.
Ẹ distribute ẹ.
Irọ́ lẹ̀ ló ń pa o. Kájọ̀ balẹ̀ fóbi wa wà láyè ẹ̀tọ́ ni. Irọ́ ni wọ́n ń pa.
Kìí ṣẹ̀ṣẹ̀.
Nígbà tó ní ọmọ òburú kí wọ́n rí bàbá Sàmọ́nù kó wá ní sáwálẹ́kùn. Orí ẹ̀ burú nìyẹn.
Ẹni ẹ fi gbà tí olóyè pàdé ẹ ni.
Àbí kí wọ́n rírun wọn kó wá ṣe báyìí, obìnrin ni o, sáwálẹ́kùn. Kó má kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì, orí ẹ̀ burú nìyẹn.
Ọmọ Yorùbá.
Torí pé ìran tiwa ní dọ̀bálẹ̀. Ẹ mọ́ tó máa ń gbà fún wa. Wọ́n lànà bí ìjọ kan.
Sallallahu alayhi wa sallam.
Ó rà àwọn sọ̀hábà lọ sí ìlú kan ní Abyssinia. Nígbà tó wá débẹ̀, wọ́n bá àwọn ìjòyè, àwọn aráàlú tí wọ́n ń dọ̀bálẹ̀ tó ń forí kanlẹ̀ fún kábíyèsí yẹn. Wọ́n á kọ́kọ́ dọ̀bálẹ̀, wọ́n á forí kanlẹ̀ fún ọba yẹn. Àwọn sì sí Mọ̀dínà. Wọ́n wá ní ọ̀pọ̀ tó wá fẹ́ kí ànábì, àwọn náà wá dọ̀bálẹ̀, wọ́n fẹ́ forí kanlẹ̀. Ànábì nínú ẹ má ṣerú ẹ̀. Ai àdìs tán mú wá nìyẹn o. Ṣé wàá ń forí kanlẹ̀ fáwọn òbí wa? Ìbéèrè ni o.
Kódà.
Ṣé dọ̀bálẹ̀ wà nù forí kanlẹ̀?
Ibi tá a bá fi ń jọ́sìn.
Wọ́n wá ní ẹ má jà á lò bẹ́ẹ̀ mọ́. Bí táwa fi ń jọ́sìn fọ́ lóhun, àgbọ̀dọ̀ fi jọ́sìn fún yàn, ṣòro apá pọ̀ dà nìyẹn. Ṣé kí ẹ ọlọ́ba mo jẹ́ fún bàbá mi nìyẹn, mo jọ́sìn fún àmọ́ kí. Lọ́gbọ́n èdè òbálẹ̀ náà, wọ́n máa ń gẹra wọn ni. Ṣé wàá ṣe é ṣe kémi débi lẹ́nìí? Kí wọ́n á ní bàbá Samuel, kí máa kíìsì wọn. Kí máa lọ wálẹ̀, kí máa kíìsì.
Àṣà wo
Àṣà tí mo lọ́ba ló ṣe yẹn.
Ẹ tó tẹ fi kíìsì kẹ́ kàtáyà.
Bídíà ni.
Ẹ̀sìn kábátíà.
Bọ́lá ṣáré kíyàn.
Tọ́.
Torí bí wọ́n ṣe wá ìsáwọ́ alẹ́kùn.
Àwọn tó fi ṣe kábàrà.
Torí Allahu Akbar kò ti bí díà.
Ó tún wá fọwọ́ yẹn kíyàn.
Tó àfọwọ́ ẹ̀ kíyàn. Sàwọn àlékún lásán bí kí lórí ìrùn.
Ẹnu tó ṣe bá tíyà.
Tó bá fi sàwọn àlékún ti bí díà wà wọ́n ná. Gbogbo bá yìí máa wọ ní ẹ̀dẹ̀.
Allah.
Àwọn afẹ́ tẹ́lẹ̀ àgbàlagbàlagbà.
Ẹ bó o ní ti ṣe wá tà yí pẹ̀lú ìyàwó rẹ̀.
Àwọn ọmọ wa ń sọnù. Wọ́n sọnù sí ṣọ́ọ̀ṣì àwòrán sí. Tó máa ń bà mí nú jẹ́. Àwa la pọ̀ jù. Àwa la pọ̀ jù.
Àbímọ gan.
Yín tá ṣe pọ̀ rèé. Àwa la fẹ́ ọ̀mẹ́rin.
Ọlọ́run sọ bẹ́ẹ̀.
Ẹni bá dẹ̀ ní ojú kòkòrò tó fẹ́ ta kò fi olóore fẹ́ mẹ́fà méje mẹ́jọ. Irú àwọn barista ń ṣe 15 àwọn fẹ́.
Ah ah.
Àwọn dáàdi wa Abíọ́lá wọ́n fẹ́ 32.
Wọ́n gbìyànjú.
Ẹ̀gbọ́n àwọn gbìyànjú. Barista ní ọmọ 65.
Péré.
Abíọ́lá bí over 100.
Ah.
Èmi àti ẹ̀ta ní mẹ́rin àmàlọ́mọ 16.
Àbí lórí ẹni méjì gan lọ́mọ 16.
Péré.
Ẹ gbọ́ mi yé. Kiri yó tó bá láìkì ọmọ abí mẹ́fà àbí kó bí mẹ́rin àbí ẹyọ kan.
Òbí.
Ẹ wá wo bọ́n ṣe bímọ kéré tó. Ó sì wá jẹ́ pé ṣọ́ọ̀ṣì wọn ló kú ju mọ́ṣáláṣí tiwa lọ.
Allah.
Ọ̀nà ti rérò.
Wọ́n ló ti lérò. Àwọn ọmọ wa ní torí pé àwọn òfẹ̀sìn kọ́ wọn, ẹ̀sìn tiwa ò yé wọn. Kàkà bọ́ sórí rédíò, orí tẹlifíṣàn, káwọn tiẹ̀ máa yà méjì ju iná dínà ìdà láì
Iná láyé
Ńlá ilé sílẹ̀.
ó tọ́ o.
Pé yẹn nìkan là ń sọ gbogbo jímọ̀jímọ̀ ní.
Káfíẹ̀ tó kulẹ̀. Tó ẹni bá ń kírun dandan ni kó níwà dandan ni. Àmọ́ bí yóò sọ̀rọ̀ sọ́lá.
Sallallahu alaihi wasallam.
Wọ́n sọ wọn ní ẹni tó kírun yẹn ó jalè o, lọ́wọ́ ní ẹbí rẹ̀ jẹ́ wọn jalè ẹjọ́ ẹ ṣáàjọ máa kírun. Nígbà tó ní kéèyàn bẹ̀rù Ọlọ́run, ó lè bá mọ́ṣáláṣí, ó bẹ̀rù Ọlọ́run nìyẹn dẹ̀.
Èṣù ló lè débẹ̀ ni.
Ṣé yóò lè mọ́ṣáláṣí? Ìbéèrè ni o. Takunlá mọ́ṣáláṣí ló ti bá ó wà òkè. Tí wàá takùn ọkùnrin mọ́ṣáláṣí rárá. Wọ́n mọ́ṣáláṣí ìwà takùn láàárín.
Upgrade ló kàn nídìí.
Kó kàn sọ fún díẹ̀ díẹ̀ bí tó kù sí kó mójútó.
Kò tá ń pẹ́pẹ́.
That's the thing. Now, ìsìláàmù ẹ̀sìn gbogbo ànábì Ọlọ́run number one.
Bẹ́ẹ̀ni.
Ibi tó wá pé sí rèé torí kò sẹ́yìn tó pé tó wà láì kò sẹ́yìn tó pé tó.
Kò sì lè sí.
Torí Sọ́ọ̀tù Máyà, Quran chapter 5 verse 3, ọlọ́ni àlìyé ọmọ.
Al-yawma akmaltu lakum dinakum.
Ọlọ́ni lónìí. Tí iná. Ẹ̀yin náà gbọ́rọ̀ ẹ̀ nà ó. Ọlọ́run ti sọ̀rọ̀ ọlọ́ni àlìyé ọmọ.
Akmaltu lakum dinakum.
Ẹ̀ mọ tó bí àyà yìí. Nígbà tí Paul wà láyé, ẹni tó dá Christianity sílẹ̀, Jésù ò mọ̀ ń pa ẹ̀ o.
Pàápàá.
And I'm stand to be challenged.
Àyè wà fún béèrè.
Àyè ìbéèrè wà o. Aago kan ti fẹ́ lù.
Ẹ bọ̀dá bí ìṣẹ́jú mélòó kan.
Tí bá rí ìbéèrè, mo lè mo lè extend ẹ̀ díẹ̀, máa pa pé ẹ máa pẹ́ tòmí lọ, máa bá yín.
A extend díẹ̀. Ẹ máa bẹ́tò mi sọ à ń bọ̀.
Torí yẹn dáa ju èyí tí mo fẹ́ lọ ṣe yẹn lọ again.
Àbí?
Ìyẹn náà dáa o.
Ẹ bọ̀ ilé tún dá.
Pẹ̀lú tún dáa ju yẹn lọ.
Tabaró ní béèrè ó tún dá.
Bárò ní ìbéèrè ni o, ìyẹn ló tún dáa. Torí á tún jẹ́ ẹ̀kọ́ fẹ́ tí ó mọ̀.
Ó sì lè gbà sílámù.
Ó dẹ̀ lè gbà sílámù.
Aṣóríire nu, oríire lékún.
Ọlọ́run ní àríyá ọmọ
Al-yawma akmaltu lakum dinakum.
lónìí. Torí púpọ̀ wá ń jẹ́ Mùsùlùmí. Bàbá mi jẹ́ Muslim la fi ń jẹ. Ìyá mi jẹ́ Muslim la fi ń jẹ. Ìdílé wa Ìsìlámù náà ń ṣe la fi ń jẹ. Kò dá wa lójú pé Ìsìlámù lẹ̀sìn.
Bẹ́ẹ̀ni.
Tọ́lọ́hún wọ́n ní kírun mọ́ kírun ni. Wọ́n ní gbà mọ́ ń gbàwẹ̀. Sàkáwọn èèyàn sàká ni kò mọ́ ń gbà rárá. Ibi tẹ́sí máa mọ̀ rèé. Ẹ̀yin ẹ̀pọ̀ ọmọ yín jáde, ọmọ yín tiẹ̀ jìnnà. Ìwọ gan bọ́ ṣàdúrà fún wa.
Wàá ṣàdúrà.
Máìkì á máa jó lọ́wọ́ ni.
Ah.
Àwòsù àwòsù àwòsù
So,
Ṣé ṣọ́
àwòsù bíláì mínà ṣàìtánì rọ̀yìn bísímìláì ràmọ́nì rọ̀jìn.
ọjí? Ah. Ṣé microphone wireless ń jóyọ̀ lọ́wọ́ ni?
Ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nìyẹn o.
tó bá dorí ẹ̀ kodò.
Mínà ṣàìtánì rọ̀yìn bísímìláì ràmọ́nì rọ̀jìn. Ẹ pé ọmọ kiri yóò kọ́ ọmọ ọdún 5.
Ah ah.
Onífìkan pè kan.
Onífìkan méjì.
Àbàdà.
Bọ́ọ̀ ṣe sí lọ́nà tó ń mọ tó ń ṣe.
Wọ́n ṣe máa
Àwọn tá a wà lọ́nà àwọn ọmọ tá à ń ṣe. Wọ́n máa ń dùn mí gan-an. Tó láfẹ̀ẹ́ tó ọmọ wa tó bá dọjọ́ alẹ́ tó ti dàgbà, àmàníà ọmọ mi ò ṣe ìsìlámù kí wọ́n fi kọ́ láti rẹ̀ tẹ́lẹ̀.
Àbí?
Gbà tí òye wọn náà. Ọlọ́ni
Al-yawma akmaltu lakum dinakum.
Ọlọ́ni lónìí. Wọ́n ní o tó bí àyà yìí ní ọ̀rọ̀ kan tí Apostle Paul sọ nínú First Corinthians chapter 13 verse 9 tó sọ pé.
Pọ́ọ̀lù wí fún wọn wípé.
Paul sọ pé.
Àwa mọ̀ ní apá kan.
Àwa mọ̀ ní apá kan.
A sì ń sọ àsọtẹ́lẹ̀ ní apá kan.
Gbogbo tá à ń sọ apá kan ni.
Ṣùgbọ́n
Our knowledge are imperfect.
àwa mọ̀ ní apá kan.
Our prophecies are imperfect.
A sì ń sọ àsọtẹ́lẹ̀ ní apá kan.
A dẹ̀ ń sọ̀rọ̀ lórí pé báwo ni sáà ṣe perfect ju àwọn tó kù lọ. Ó tún ẹ̀ gbé Kìrìsìtẹ́ntì ẹ̀sìn tí ò pé ni.
Àwa mọ̀ ní apá kan.
Àwa mọ̀ ní apá kan.
A sì ń sọ àsọtẹ́lẹ̀ ní apá kan.
Kọ́kọ́ yé yín. Kùránì rèé. Ní gbogbo ayé ẹyọ kan ni.
Èpè méjì.
Kò pé méjì rí. Ìyẹn tí Muhammadu lóore. Ìyẹn tí Abakiri lóore.
Sallallahu alaihi wasallam.
Ìyẹn tí Mọ́rù lóore. Ìyẹn táwọn sàábé lóore. Ìyẹn táwọn tàbí tàbí lóore. Òun náà làánà ṣe lọ dàárọ̀ yìí o. Àti rí revised edition bí àyà ẹyẹ eléyìí kú o kò bá gbà mú mọ́.
Allahu akbar.
Àyà eléyìí ẹgbẹ́ àdàrùn kò bá gbà mú mọ́, kò sínú Kùránì.
Allahu akbar.
Bíbélì wàá rè. Èmi nílé mo ní 32.
Péré.
Wàláì tí ò jọra wọn. Èmi wá gbọ́n, ẹ̀dá àwọn náà dẹ̀ gbọ́n tó máa ń ṣẹlẹ̀ rèé. Tó bá ti rí ẹnìkan tí máa fẹ́ lọ báyọ̀ sọ̀rọ̀ ẹ̀sìn, tó bá ní Christian ọmọ báìbù dáadáa, báìbù ẹ̀yọ kan lè máa mú, máa pé 32 mi dání. Mo ọ̀pẹ́ ẹyọ kan ló máa ní.
Bẹ́ẹ̀ni.
Tàbá tí wọ́n ń sọ̀rọ̀ máa gbó lágídí díẹ̀, máa ní báìbù ọwọ́ ẹ̀yìn gan, báìbù tí ò dáa ni. Máa sọ̀rọ̀ láéláé.
My Bible.
My Bible, that's the best Bible.
Akọ̀wé yẹn ni.
Màá kàn ní òkè, màá wá wọ̀ ẹ̀yẹ̀ pé version wo lòun lò.
Okay.
Ok, eléyìí ni kò sí wàhálà.
NKJV.
Màá kàn lóyá sí chapter 5 verse 5. Wà á ní rí mi àní à kò mà sí bẹ́ẹ̀ kẹ́ máa.
My Bible.
Ṣé Bible ẹ̀ ò pé jẹ́ ń gbé ètò pé wa màá yọ tèmi jáde. Àwa kà á pé tí Bible yẹn lóyún náà.
Mo rà lọ́jà ni o.
Tí máa rí bóyá tó wá olúwa ní ẹ̀ ókè eléyìí tó ń dá àmàlà ṣé mo fún ẹ ló dá eléyìí kò tún dá.
Ẹ wá tó mú mi jáde.
Màá tó wá fi mí hàn á ní a kò máa tún dá lóòótọ́ kẹ̀.
Túkà mí.
Ìjọ òkè kan bí mílíọ̀nù ní a báwo làwọn ọmọ wa lò láyé gan-an. Kí ló ní o?
Àwa mọ̀ ní apá kan.
Bí n bá dẹ̀ ń lọ mi èmu tó bá ní ẹni yẹn ó ní Kúránì lọ́wọ́ mi ní kúránì kọ̀ọ̀kan dání. Gbé Kúránì ilé ẹ̀ jáde ọkà. Torí mo ṣọ́ọ̀bù dàbí sẹ́yìn tí mo mú dání. Ẹ bọ́lọ̀ ń ṣe kẹwàá.
Àwa mọ̀ ní apá kan.
Kúránì òkè méjì láyé. That's a perfect book of God.
Alhamdulillah.
Any other book ìran ló wà mẹ́ẹ̀. Bọ́lọ́wọ́ ò ṣe pé méjì láti èní dọ̀la. Kúránì ọ̀kan mi láti èní dọ̀la o.
Akbar.
Alẹ́ Muhammad
Sallallahu alayhi wa sallam.
Tinubu bí Yorùbá wọ́n ń rú Ọlọ́run ní òsì. Irú èèyàn pọ̀ ní àti rẹ̀ ọ̀dẹ̀ ni. Sọ́rí Yorùbá lèmi náà ọ̀dẹ̀ ni wá. Ọ̀fẹ́ má bínú o. Ọ̀rọ̀ àgbò ni. Irú Ọlọ́run ò sí lọ́ba ṣe tó wù.
Ọba ṣe yóò wù ú.
Ọba kómi ẹṣin dà sílé ẹran.
Allah.
Ọba tó rẹ tó kàwé lẹ̀ tó mọ́ ṣáṣá tí ò fún lówó.
Allahu akbar.
Tó wá fún dídìrì. Tí jẹ́ tí tó ń jábọ́ lẹ́nu ẹ̀ kó tó sọ̀rọ̀ méjì. Kó má sọ̀rọ̀ ìtọ́ ti jábọ́.
Ah, owó máa
Ó wá jẹ́ mílíọ̀nìà. A máa pè é tó lọ́pọlọ ránṣẹ́. Animọ́lẹ́jà sọ̀ọ̀ máa jí ló.
Sọ́ọ̀kì ló.
Mo ní ọkọ̀ mílíọ̀nù kan jò ní odó mélòó lọkọ̀ ọbẹ̀. Bóyá gbá kí n ká odó ọ̀hún mo mílíọ̀nù kan. Yóò wá kà wọ́n ní mẹ́fà ní mílíọ̀nù kan.
Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà.
Èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà.
Ọkọ̀ èyí ò pé. Àwa ní ẹgbẹ́ ìdẹ́jẹ́ kò lè sáyẹn, ó máa tẹ̀ ká ni.
Jẹ́ ń tẹ̀ka láì fẹ́ dìbò.
Olódo ṣé kí rẹ̀ lówó? Nígbà táwa ní school, tá primary school, a máa ń kọrin gan. Wọ́n ní bàtà yá dún kókó ká.
Báà láti kọ.
Bàtà yá dún kókó ká tó bá kàwé rẹ̀. Bàtà yá dún kókó ká.
Wọ́n tún wá ní bàtà rẹ̀
Láwọn ṣẹrẹrẹ nílẹ̀. Bàtà rẹ̀ wọ́n ṣẹrẹrẹ nílẹ̀ tó bá kàwé rẹ̀.
bàtà tó bá kàwé.
Bàtà rẹ̀ wọ́n ṣẹrẹrẹ nílẹ̀.
Ẹ jọ sórí Ọlọ́run, Musiliu MC Oshodi graduate ní àbókòróntù.
Ah, pólì wo ló lọ?
Pọ́lì wo ló lọ?
Àbí yunifásitì?
Yunifásitì wo ló lọ? Mílíọ̀nì àmàní bàtà tiẹ̀ inú kókó kà. Àwọn táwọn ń kàwé wọn iṣẹ́ lábẹ́ ẹ̀. Bàtà tí wọ́n wọ́ṣẹ́ rẹ nílẹ̀.
Owó tẹ̀lé.
Ṣe ẹ̀rọ lọ́hùn.
Ó ní ẹran dà.
Ọba tí ètò bá ti fẹ́ kèétò bá ti fẹ́ tó bá ń tó ni àgbàdo ẹ gbọ́gbọ́ kú kó tó kan àwọn àbúrò.
Ọlọ́run nù. Bẹ́ẹ̀ ni.
Tó bá mọ̀ ọ́ tò ní lọ́dọ̀ tiwa ni ò ti mọ̀ ọ́ tò. Ṣé ó yẹ kí àbúrò lówó jẹ̀gbọ́n lọ? Irú tí kò ṣìwọ́ nìyẹn. Mo ṣáájú ẹ̀ dáyé, ó wá gun ká ṣáájú mi.
Àá.
Kí ni ìwúlò ayé tí mo ṣáájú ẹ̀ wá? Kí kú máa jábọ̀ kó máa jẹ́gbọ̀n.
Olówó lẹ̀gbọ́n.
Ṣọ́tàn bọ́lá ṣe é tó nìyẹn o. Kò sírú Ọlọ́run nínú ọba bẹ́ẹ̀.
Allahu akbar.
Tó kò sẹ́ni tí ó bí. Wọ́n ń ṣàlẹ̀ ọ̀tọ́rìtì ẹ̀. Ẹ̀ lè àpíìlì ìdájọ́ ẹ̀ tó bá dára ẹ̀ máa gbà.
Allahu akbar.
Kò sírú Ọlọ́run bẹ́ẹ̀. Kò wá sírú Muhammadu.
Sallallahu
Sallallahu alayhi wa sallam.
Nínú gbogbo ànábì Ọlọ́run kò sírú Muhammadu.
alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Nínú àwa èèyàn kò sírú Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wasallam.
Torí pé nínú Quran 64 verse 68 verse 4, Ọlọ́run wà ní Mẹ́kà.
وإنك لعلى خلق عظيم.
Ọlọ́run ò sọ̀rọ̀ èsì Jésù.
وإنك لعلى خلق عظيم.
Kò sọ̀rọ̀ èsì Mósè. Kò sọ Ábúráhámù. Muhammad nìkan ló sọ̀rọ̀ ẹ̀ fún. Ó ní ìwọ nìkan ló dáa jù ní ìwà.
Allah.
Jésù tó bá sọ pé ẹni ire lèèyàn, Muhammadu ni.
Sallallahu alayhi wa sallam.
Jésù ló wòye ṣe ẹni ire.
Ó kọ́.
Wọ́n ní ìwọ ó ní èmi ẹni rẹ, ẹni rẹ ṣì ń bọ̀ èmi kẹ̀. Má sọ̀rọ̀ burúkú lẹ́nu o. Èmi ẹni ire. Nínú Matthew chapter 19 verse 16 17, kí ló wí?
Sì kíyèsí, ọkùnrin kan tọ̀ Jésù wá, ó sì wí fún un pé, olùkọ́ni rere, ohun rere kí ni èmi á ṣe tí màá fi rí ìyè àìnípẹ̀kun?
Bẹ́ẹ̀ni. Ìwọ ẹni rere, oore kí ni mo lè ṣe láti wọ ìjọba ọ̀run?
Jésù dá lóhùn wípé,
Jésù á dá lóhùn wípé, kí ló dé?
èé ṣe, èé ṣe tí ìwọ ń pè mí ní ẹni rere?
Kí ló fà á? Èmi ẹni rere, àbọ̀ ọmọ tó ń sọ ni.
Èé ṣe tí ìwọ ń pè mí ní ẹni rere?
Kí ló dé? Ìwọ lèmi ẹni rere.
Ẹni rere kan kò sí bí kì í ṣe ẹnìkan.
Ẹni rere kò sígbà táwa yìí o. Àyàfẹ́ nìkan.
Èyí ni Ọlọ́run.
Láyé tèmi Ọlọ́run ní ire kò sẹ́ni rere mọ́ o.
Eré ṣọ̀wọ́n.
Ọlọ́wà ni wọ́n Muhammadu.
Sallallahu alaihi wasallam.
إنك لعلى خلق عظيم.
Allahu Akbar. Ẹ bá Yorùbá nàbí.
Sallallahu alaihi wasallam.
وإنك لعلى خلق عظيم.
Ọlọ́run ní ìwọ lè ní ire náà táyé retí. Tó wọ́n wà á dáa jù. Ànábì èfàró yàrá kò dàbí èmi àti ẹ.
Sallallahu alaihi wasallam.
Oh, Allahu Akbar.
Sallallahu alaihi wasallam.
Ẹ jẹ́ ìyà díẹ̀. Láàárín èmi àti ẹ, ṣé wọ́n lè kówó fún ẹ? Kẹ́nìkan ní kódà dórí èmi tí mo jókòó yìí náà, mi ìmọ̀ ọwọ́ wọ́n lè mọ́ jèmi lọ o. Mo mú ọ pé ò lè mọ́ tànà bí.
Sallallahu alaihi wasallam.
Wọ́n bí ẹ dáa. Tó bá tẹ̀ ẹ̀gàn àtúnjẹ̀bí bọ̀.
Ó jẹ̀bi.
Kẹ́nìkan mú 10,000 sí mi lọ́wọ́, yá mi bá mi tọ́jú ẹ̀. Tó bá di oṣù tó ń bọ̀ máa wá gbà. Mo á tọ́jú 10,000 sábẹ́ bẹ́ẹ̀dì mi. Láàárín oṣù kan, mo ṣú ọ̀bùkátà kan á gbówó yẹn lọ. Mi ò bá ṣe máa ń sọ̀rọ̀ kan.
Wọ́n á lọ àtowó olówó.
Àtowó ẹni.
Àtowó ẹni.
Ọlọ́mọ fi kan wọ́n wa.
Wá.
Torí bùkátà ni àṣìwí. Ẹ gbọ́ mi yé.
Àgbọ́yé.
Torí bùkátà ni àṣìsọ. Ọ̀nà pọ̀. Ọ̀dọ́ wo lè dáyàn? Á ní ìyàwó mi wò má bínú owó tó tọ́jú yẹn lọ múnú ẹ̀ nà.
Sáré yá
A máa sọ padà. Ká sáré lò.
Ọlọ́wà tún bàṣírí ẹ̀.
Ànábì ẹ̀ sáré lorú ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Kéèyàn kówó sọ́wọ́ ẹ̀. Ẹ̀hún náà mò ń sọ. Ẹ̀hún náà mò ń sọ.
Sallallahu alayhi wa sallam. Àtowó olówó àtowó ẹni àní Ọlọ́run má fi kan wọ́n wà ń bẹ̀.
Àwọn sọ̀rọ̀ ni. Tí wọ́n bá gbé owó fànà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n á kọ nọ́mbà owó yẹn lẹ̀. Kó jẹ́ 30 years to come. Ló bá tó padà wá, owó yẹn gbogbo ló máa gbà padà.
Kódà kò ní fẹ́ ní photocopy.
Owó ò ní yá ná. Kébi pa kúkò ní fọwọ́ kàn.
Sallallahu alayhi wa sallam.
Ṣé mi àti ẹ lè ṣerú ẹ̀?
Ẹni renu.
Nítorí ẹ̀ka yé máa rí lára Muhammadu nìyẹn.
Ká máa fi hàn wọ́n.
Láàbí ọgbà ànábì tiwa rèé o.
Wa innaka la'ala khuluqin azim.
Ànábì tún sọ̀rọ̀ kan.
Sallallahu alayhi wa sallam.
Fún àpẹẹrẹ ilé kan rèé. Ẹ rí i pé ilé yìí onílẹ̀ ló wà tẹ́lẹ̀, wọ́n kàn dẹ́ẹ̀kì ẹ̀ ni. Ẹ máa dé o.
You dey tight am.
Tó bá jẹ́ pé tó ní ilé yìí Muslim ni. Eléyìí jẹ́ Christian. Fún àpẹẹrẹ àwọn yàrá aláwọ̀ àkó kò ṣe Muslim, Muslim lélẹ̀. Ànábì sọ pé
Sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
owó wá dọ́wọ́ ilé ìgbẹ́ dọ́wọ́ ilé yìí tó ti gbé sókè. Ẹ onílé yìí á lọ bá kiri yóò tó ní ilé yìí. Pé bàbá John, Ọlọ́run bá àṣírí mi o, mo fẹ́ gbé ilé mi sókè, ṣe ẹ fọwọ́ sí i?
Bàbá Titus. Mi ò gbà ó.
Mi ò gbà ó, ò gbọ́dọ̀ gbé sókè o.
Ọ̀rọ̀ alẹ́ ní.
Àwọn sàgbẹ́ ní a ṣé bóun ló lówó ẹ̀? Ẹ̀ ó náà ló lówó ẹ̀ lóòótọ́. Ventilation, atẹ́gùn tó ń fẹ́ nígbà tí ó ìgbésókè ti disturb eléyìí ní ìsìn náà.
Bẹ́ẹ̀ ni.
Ooru ti mú wọn bẹ̀. Ẹ jọ̀ọ́, kèfèrí wo ni ó gbọ̀rú ẹ̀ tí ò ní ṣe ìsìlámù?
Sallallahu alayhi wa sallam.
Àwọn àyà pàpà làwọn ń pariwo.
Àbí?
Àdìsí ẹ pa.
Ẹ bá náà hákì. Kí ẹ máa gba àwọn ájú ẹ̀kọ́ ya gbógun pa.
Ẹ bí wọn bá gba Bí irun.
Yẹn la wá. Ṣọ́rọ̀ ni àbúrò Báwo ṣe burú tó nìyẹn?
Orí ẹ̀ má pata.
Ànábì sọ pé
Sallallahu alayhi wa sallam.
Fún àpẹẹrẹ èèyàn ṣe Indomie.
Aruma.
Àdánwò ní kíní yẹn.
Aruma.
Ó wá ṣe Indomie inú ilé yìí. Ẹtú àánú ilé yìí, ebi dẹ̀ ń pa o. Kò gbọ́dọ̀ gbóòórùn Indomie yẹn o.
Má jẹ́ kóoró ẹ̀ o.
Tó bá fi gbóòórùn ẹ̀ lọ́dọ̀ ni kó jẹ́ inú Indomie yẹn.
Àbí kó kúrò.
Ẹ̀kú ànábì nìyẹn o. Báwo ni wọ́n ṣe ń ṣerú ẹ̀ tí wàhálà wà láàrin ìlú? Tó nímọ̀ ẹlẹ́ni rẹ. Ṣé wọ́n lè ṣerú ẹ̀?
Ibo.
Tójú rẹ̀ báyìí kan ní ọmọ jẹ́.
Wẹ̀ ọdún o, Yorùbá ti parí ọ̀rọ̀.
Iná sọ.
Ẹ bàbá, wọn lálákàjẹ́ òlójú àánú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ó ti géèjì Indomie yẹn kó tó rà.
Ó ti fètò sí.
Ẹ̀.
A sọ nínú àwọn èèyàn ànábì Ọlọ́run sínú Muhammadu.
Sallallahu alaihi wasallam.
Bẹ́ẹ̀ náà ni òye sínú Kùránì gbogbo òwe tó wà láyé.
Alif Lam Mim. Dhalika al-kitabu la rayba fihi.
Nínú Quran chapter 2 verse 1 to 3.
Lil muttaqin.
Ọlọ́ni. Akí àwọn bàbá. Assalamu alaikum. Bàbá Bàkó Ọlọ́run yàrá ibẹ̀.
Alif Lam Mim. Dhalika al-kitabu
Ọlọ́ni.
La rayba fihi.
Ọlọ́ni ṣe ìwé yìí o.
Hudan lil muttaqin.
Wàláì tàláì súnmọ́bì láì lẹ̀dí láìláìlá wà. Kò sí ohun tó jọ. Lèmi ṣe máa ń gbọ́ níbẹ̀ láàyè láàyè.
Àyè wà.
Ẹ kọ̀ béèrè wa, mi ò láì kí wọ́n kọ̀ béèrè wa jáde.
Àyè yẹn ò yọ.
Wọ́n sọ pé tí mo sọ ò rí bẹ́ẹ̀ pẹ̀lú microphone. Káyé lè ráṣìírí Kùránì lọ́wọ́ mi.
Wàá pè wá nírọ́.
Bí a Kùránì tó sọ irọ́ ló bá ayé ilé ìtakọ̀ ayé ilé kò sínú Kùránì ilé yìí o.
Àyà kan tàkọ́ àyà kan tún dànù.
Wà ń kuntum fi
Ká sọ bẹ́ẹ̀ àwọn ti má ìlú ọbẹ̀ yẹn à. Ọ̀nà ti lọ ọ̀dọ̀ wọn láwa.
Èmi ò láago lọ́wọ́ ni.
Ẹ̀mí láago lọ́wọ́ tí ẹ bàjẹ́ ni.
Àwa mọ̀ ní apá kan.
Aago ẹ bàjẹ́ ni wàá lọ́ra míì. Máa wojú eléyìí.
All right, sir.
Máa wo eléyìí náà wàá gbogbo ojú ẹ̀sìn.
All right.
Ọlọ́run ní Alif.
Alif.
Lam.
Lam.
Mim. Zalikal kitabu.
Dhalikal kitabu la raiba fihi hudan lil muttaqin.
Ẹjọ́ kí là ń wá kaná nígbà téèyàn ní Kùránì lọ́tọ́ láyé ń ṣe òun orí ẹ̀ burú ni. Èèyàn ní Kùránì lọ́wọ́ ó bẹ̀rù oṣù àtàjẹ́ tí ẹ fẹ́ bàjẹ́ ni.
Àbí o.
Allah.
Kùránì mà ló ní lọ́wọ́. Ṣé mo máa ń nà àtẹnu tálíkà ọ̀dára? Máa kà bẹ́ẹ̀. Iná àtẹnu tálíkà ọ̀dára. Fàṣà ìrọ̀lẹ́ yẹn ní ṣálága àbùtárù. Máa kà bẹ́ẹ̀ wàhálà ọlọ́wọ́ àgbà.
Àníyàn rẹ ti ṣáájú iṣẹ́.
Má ṣọ̀nà wù. Fi sọ́rí fìlẹ̀ fi bàlágà lẹ̀. Àná bí òmò ń gbàgbà tó wà láyé.
Òun la fi bayé jẹ́.
Àná bí òmò sọ́rí fún. Kò mọ náà wù. Kò mọ bàlágà. Kò mọ mọ́ntìkì. Ẹ mọ̀ ń bọ̀.
Ẹgbẹ́ Allah.
Allahu Akbar.
Ó dẹ̀ tún ní ayé ṣe. Ẹ̀yìn ẹ̀wọ̀ ebi sí làákà yẹn ní 1980 backward. Àwọn bàbá wa àgbà yẹn kí ló ń pè sọ́rí fún lọ́dọ̀ wọn?
Wọ́n mọ̀.
Kúlífù aláwò.
Àádùn.
Adu aláwò ṣàmọ́dù. Lámúyàlídí wàlámúyòládí wàlámúyàkúnláwò kó fún àádú.
Gairu lè mọ̀ gàlúbì.
Alẹ́ ìwàlálàálí. Ẹ wò sílámù ń bà yẹn. Ẹ wá fi kọ̀ bí àwọn àyín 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 àyín.
غير المغضوب عليهم ولا الضالين.
Ẹ wò gbà yẹn sísìn náà. Ayé òun ló dáa ju ní méjèèjì. Ó túmọ̀ sí pé bí ìmọ̀ ṣe ń ga láyé ń bàjẹ́ sí.
Láyé kúrú sí.
Bá a ṣe ń ríta wáìsì láyé ń bàjẹ́ sí. Ọlọ́ni àlè yá ọmọ.
Al-yawma akmaltu lakum
Oníyá fàáyà yẹn lẹ̀ náà. Àti ọjọ́ ẹ̀.
Àwa mọ̀ ní apá kan.
Bíbélì sọ pé àwa mọ̀ ní apá kan.
A sì ń sàsọtẹ́lẹ̀ ní apá kan.
Gbogbo tá à ń sọ ò pé fún àpẹẹrẹ. Kí wọ́n àpẹẹrẹ wá. Èmi ẹ ṣe Kọ̀dìríyà.
Pàápàá.
Èmi ẹ ṣe Tìjàníyà.
Ọ̀jọ́.
Mi ẹ ṣe Alìsúná wà jàmá.
Pàápàá.
Mi ẹ ṣe Ṣíà. Mi ẹ ṣe Sùnní. Mùsùlùmí lèmi.
Èyí ṣe tébù gan.
Neutral man. Sẹ́ni mi ò lè bá ṣe. Ẹ jọ̀ọ́. Kọ̀dìríyà ló jókòó lẹ̀. Sàwọn àlẹ́ Musa. Ẹ dá mi lóhùn.
Wa alaikum salam.
Kí ló sọ?
Wa alaikum salam.
Sàwọn àlẹ́ Musa. Ó yẹ kí n béèrè pé ìjọ oní tí ìjọ oní tí náà.
Mùsùlùmí ni mí.
Kọ̀dìríyà lẹ́yìn náà. Ẹ̀hẹ́n, Kọ̀dìríyà ni bàbá.
Àyẹ̀lélógún.
Ṣé yẹ kí n kí n ṣá? Ẹ ṣì máa dáhùn sálámọ̀ mi, ẹ ṣe kan náà.
Sálábí lèmi o.
Sáláfí lèmi.
Èmi sálábí lèmi.
Sáláfí ni wọ̀, sàlámù àlékún.
Wa alaikum salam.
Lọ́nà sálámù lóhùn. Ẹ jókòó bàbá. Akíra wa bí.
Bẹ́ẹ̀ni.
Ok, fún àpẹẹrẹ yẹn bọ́ta náà.
Ẹgbẹ́ ọ̀dọ́. Allahu Akbar. Allahu Akbar.
Ẹni tó dúró yìí. Ẹ sẹ̀lẹ̀ lòun, sẹ̀lẹ̀ lèmi náà. No,
Kò sínú aṣọ ẹ̀mí.
Àsínú aṣọ ẹ̀mí.
Kò tí wá.
À ń lọ bí iṣẹ́ ni. Káwọn bẹ́ẹ̀ kíra nù sẹ̀lẹ̀, hallelujah o.
Hallelujah.
Mo ní máìkì. Hallelujah o.
Hallelujah.
Kíra nìyẹn o.
Wọ́n kíra o.
Mo á di kérúbù. Òun náà jẹ́ kérúbù. Ayọ̀ ni o.
Ayọ̀ ni.
Akíra nìyẹn o. Mo á lọ sí ọ̀dọ̀ sinagogu Emmanuel.
Emmanuel.
Akíra nìyẹn o. Mo lọ sí Rìdíìmù. It is well.
It is well.
Akíra nìyẹn o. Mo lọ ní Báláì, bless you.
Bless.
Akíra nìyẹn o. Sinagogu. Ok, mo ti lọ sinagogu. Winner, winner, I'm the winner.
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 Mo lọ sọ́sì, I'm the sọ́sì.
I'm the chosen.
I'm the sọ́sì.
I'm the chosen.
Akíra nìyẹn o. Àdánwò wá dé. Èmi wá jẹ́ sẹ̀lẹ̀, òun jẹ́ kérúbù. Bára ṣe máa kíra wa náà.
Hallelujah àti ayọ̀ ni. Hallelujah.
Ẹ jẹ́ ká kíra wa náà.
Hallelujah.
Hallelujah o. Kò ní dáhùn.
Hallelujah.
Kò gbọ́dọ̀ dáhùn sí láéláé. Tí ẹ bá ní hallelujah, àwọn ní ayọ̀ ní o, mi ní dá lóhùn.
Hallelujah ni.
Àbí wọ́n pé ẹ̀ka sọ̀sà. Àwọn agbẹ́sì Ẹ̀ka sọ̀dẹ̀ lógún.
Ẹ̀ka àsọdẹ̀ lógún. Àbí ẹ káàárọ̀.
Ẹ wò sí láwùn torí Ọlọ́run.
Àwa mà ní apá kan.
O bá Jésù ní, o bá Ẹ̀kọ́ tìríyà, Tìjàní àgùsí tó kù ní. Sàlámù.
Aleikum.
Aleykum salam.
Àwa mà ní apá kan.
Perfection number one nìyẹn o. Ó wá ṣẹlẹ̀ sí mi níjọ́ kan. Mọ́kà tí mo kọ́ 1999, 1998.
98.
Ẹ̀kọ́ ìgbàgbé.
Àwa lọ sọ̀kò. Mo wá sọnù. Mo ti rìn 2 hours. 1 hour lọ, 1 hour bọ̀ ni. Mo á rìn pàtó máa bọ̀, mo á rìn 2 hours, mo wá gbá. Tí wọ́n ṣe ègbò rẹ̀ kí gbogbo ń gbà lọ. Àṣà ọ̀yá mẹ́ta kan tẹ̀lé mi lọ́nà. Àjọwọ́sọ Èkó ni. Mo kọ̀ gbọ́ alájà àti ìdílé ni.
Àjọsọnù ní.
Àjọsọnù ní.
Ẹ̀yin náà níjà náà.
Mo ní ẹ máa tẹ̀lé mi nígbà àti bọ̀. Lábá tún lọ, mo kọ̀ yóò bá kó kọlà. Wọ́n gbé báyìí, ẹ má bínú o. Wọ́n tó gbé kan báyìí. Ó yẹ kẹ́ máa tó máa kọ bẹ́ẹ̀ náà. Ẹ mọ̀ lÓgbómọ̀ṣọ́ ẹ̀hẹ́n.
Àwọn Akíntọ́lá.
Mo wọ́n ní à bàbá àti délé. Àárọ̀ Ògbómọ̀ṣọ́ kan ló ń bọ̀ yìí. Ń bá lọ bá. Mo ní sàlámù alẹ́kùn. Ó ní wa alẹ́kùn sàlám. Mo ní àti délé. Mo ní ẹ̀sán pé làwọn Èkó wà ní mọ̀nà ń bínú. Mo ní kéfà ń ta. Mo ní àkéfà ń ta báwo. Bàbá Lagos níbo lè kó wà? Ó ní wàyàn wá. Àṣẹ Sudani ni wàhálà kò gbọ́ nothing.
Allah akbar.
Mo ní ìyá ẹ̀ lọ. Mo ní kò gbọ́ kankan. Aṣáde Káàbà ní àsìkò àṣírí. Àwa kí àṣírí tán. Àgọ̀ sálámọ̀ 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 sálámọ̀. Èmi dúró báyìí. Ẹnìkan dúró bàbá kéfà ń tà. Wọn ló dúró lẹ́gbẹ̀ẹ́ bá lọ bá pé sálámọ̀ sálámọ̀ yànyànyà. Ó ní yànyànyànyà àgbọ̀n kankan yànyà gbogbo ẹ̀.
Àwa mà ní apá kan.
Àjọjọ́ sì bọ̀ ní o. Ṣó ṣeé ṣe kí Yíbò kó bá ìbàjọ́ sí ṣọ́ọ̀ṣì?
Irọ́.
Bọ́lá ẹ sọ náà. Kedu káàárọ̀ ọ̀dẹ̀ mma.
Igbó sá.
Àwọn náà wá gbọ́n, wọ́n yà fi Yorùbá sàmì sọ́wọ́ àárọ̀. Ẹ̀yin Yorùbá ẹ máa bọ̀ o, Ìgbò má yọjú o, Haúsá má wá o, Ègùn má wá o.
Tápà mọ́
Ó ga bó wá ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, àwa mọ̀ ní.
Apá kan.
Apá kan tó wà nìyẹn, wọn ò lè jọra wọn.
A sì ń sọ àsọtẹ́lẹ̀ ní apá kan.
Gbogbo tó ń sọ ò pé.
Ṣùgbọ́n.
Wọ́n ní ṣùgbọ́n.
Nígbà tí èyí tí ó pé bá dé.
Ó nígbà tí èyí tó pé. Ṣé gbàgbọ́ tẹ́lẹ̀?
Nígbà tí èyí tí ó pé bá dé.
Pọ́ọ̀lù fún ara ẹ̀ mọ̀ kíkọ́ sí ń bọ̀ tó dáa jù tó wà lọ́wọ́ àwọn lọ.
Nígbà tí èyí tí ó pé bá dé.
Nígbà tí èyí tó pé bá dé.
Gbogbo èyí tí í ṣe apá kan yóò dópin.
Ẹ bá gbọ́ náà tóbi.
Allahu Akbar.
Ẹ yọ kí la tún fẹ́ náà. Bó tiẹ̀ ṣe ilé nìkan ó tó. Tá a bá débì kan sí, mi ò débẹ̀ rí jọ́ mo lọ sí Ṣakí. Wọ́n ní kí n kírun fáwọn ẹlẹ́mìí kẹ̀mí ìdébírì. Wọ́n ní torí pé mo jẹ́ àlejò kí n kírun fáwọn. Wọ́n bí pé Paris wo lẹ sí wá.
Domination wo ni?
Irú òrùn pọ́n tí ìsálábí ló máa fẹ́ jẹ́ o.
Nǹkan tí
Àlè sún náà lẹ́yìn máa jẹ́ o. Kọ̀dìríyà rẹ̀ máa jẹ́ lè kírun bí o. À nínú ẹ̀. Ẹ̀kọ́ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ìgbésí làákàyè. Ẹ̀jọ̀ ṣáà ní Central Mosque bí.
Àní.
A lè ní sífì mọ́ ọmọ àbí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀jọ̀ ta ní sí pásítọ̀ àdúgbò yìí?
Chief pastor.
Tó jẹ́ olórí gbogbo pásítọ̀ àdúgbò yìí tó jẹ́ olórí wọn.
Chief pastor Redeemer mi ti ṣẹlẹ̀.
Ẹ béèrè mi ò mọ̀. Tó jẹ́ ti gbogbo òlu.
Chief pastor gbogbogbò.
Gbogbogbò. Wọ́n ní Central Church láíláí ìdáfẹ́kọ̀. Èyí tó bá sọjọ́ kọ́ńjò ní mo níbi èrè wa mi ò tí ì lọ.
Àyè ìbéèrè wà.
Ọbásanjọ́ kọ́ ọmọ sàbújá. Nígbà tó gbowó yẹn for 2 hours, ó gba ₦7 billion. Ó ní torí pé àwọn Mùsùlùmí ní Central Mosque Abuja, àwọn ọlọ́pàá ní Central Church Abuja. Ló bá gbowó tán, ó ní ìwé ó lọ sí gbowó ṣọ́ọ̀ṣì wa o, tẹlifíṣàn ló gbé o, èmi kọ́ wọn sọ o. Ó ní bọ̀tí ìbànújẹ́ mi ni pé ta ló fẹ́ lò. Ẹ jọ ṣé Adébóyè ni ó máa sọ̀rọ̀ ní kú ìmáa jókòó tì ọ̀tá làwọn méjèèjì wà láì wọn ọ̀rẹ́ tó máa fẹ́ bá wa jà ló máa ń rẹ́ lé wa lórí.
Apá ọ̀pọ̀ ni wa.
Ẹ jẹ́ má pẹ̀rẹ̀ kan wá. Àyè ìbéèrè wa kò sí ìṣòro wa, àyè ìbéèrè wa.
Àyè wà fún béèrè.
Ìbéèrè wa.
Nínú ọmọ tó mo ní tọ́pa bọ́ọ̀lù. Ọ̀nà gbóhùn ara mi. Nínú ọmọ. Ìbéèrè wa, ìbéèrè wa.
You can come forward for any question of your choice.
Ẹ bá ti ní èkó máa bọ̀ ṣùgbọ́n rọ̀ bí kà.
Rabbil Izzati
Ká oníbèrè láàyè. Salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Ṣé o lẹ́ ń lọ? Redeem, okay now. Now, kí ni ìbéèrè yín?
Tèmi ni pé Ọlọ́run kan náà yìí náà là ń sìn. Ṣùgbọ́n tá a bá fẹ́ kí peace kó reign ní Nàìjíríà, ẹ jẹ́ kí a má differentiate ara wa.
Ẹ má bínú, wọn bọ̀.
Ká má yẹ ara wa pé
Kí mo fi bọ̀ ìbéèrè kan, kí mo fi differentiate ara wa.
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ní àtàárọ̀. Ẹ ń sọ wípé ẹ̀sìn Mùsùlùmí ló wà lọ́dọ̀ Ọlọ́run tó pé jù.
Mo mẹ́rin wà.
Màá béèrè lọ́wọ́ yín sà wípé ẹjọ́ sà pé ẹjọ́ ta ló kọ Kùránì?
Ẹ ṣeun. Kí tó kọ ẹni tó kọ Kùránì, ẹ jẹ́ kó sọ pé ẹ̀sìn mùsùlùmí ló pé jù. Ẹ jẹ́ kó mẹ́rin ẹ wà. Ẹ bá ṣìwé Nehemiah orí 8. Nehemiah, àwọn ọmọ àká ẹ bá mi ṣí, ẹ bá ṣí Nehemiah. Ẹ jókòó, ẹ jẹ́ ẹ jókòó, ẹ jókòó. Ẹ fẹ́ ṣe kíní kan fún yín ní bẹ́ẹ̀ kẹ́ wo kọ́kọ́ ní ẹ lọ pé sàámẹ̀ tó pé ní wọ́n làwọn jókòó. Tẹ́lá tí ń kà wọ́n máa display orí 8 látẹsẹ̀ 4. Ẹ bá pọ́sọ̀ ọ̀nà yẹn náà, orí 4. Ẹ máa gbọ́ o.
Ẹ́sírà akọ̀wé sì dúró lórí àga.
Ẹ̀dùn ọ̀nà, ṣé báyìí lẹ́ ń kà bí Kùránì?
Báíbù ni mò ń kà.
Báyìí lẹ́ ń kà, ẹ̀hẹ́n. Ó yá.
Ẹ́sírà akọ̀wé sì dúró lórí àga. Ìdúró sọ̀rọ̀
Bẹ́ẹ̀ ni, ó ti dó, ẹ̀hẹ́n.
tí wọ́n ṣe
Nítorí èyí, ẹ̀hẹ́n. Lẹ́bàá ọ̀dọ̀ rẹ̀ ni Matitiah dúró, àti Shema, àti Ania, àti Oríjà, àti Okia, Mẹsíà ní ọwọ́ ọ̀tún rẹ̀.
Ikia àti
Ẹwẹ̀yìn, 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 ẹwẹ̀yìn. Ìtọ́ ṣe nìyẹn o. Ìtọ́ ń kà lọ́ ṣe yẹn, ẹ̀hẹ́n. Ní ọwọ́ òsì rẹ̀.
Àti ní ọwọ́ òsì rẹ̀ ní Àti Misaeli Makia àti àti
Pẹ̀dídíáyà. Àti Àṣùmù Asbadana àti Sekeria àti Meshulamu. Verse 5.
Ẹ́sà sì
Ṣí ìwé náà ní ojú gbogbo ènìyàn, nítorí ga ju gbogbo ènìyàn lọ. Nígbà tí ó sì ṣí, gbogbo ènìyàn dìde dúró. Ezra fi ìbùkún fún Olúwa Ọlọ́run tí ó tóbi. Gbogbo èèyàn sì dáhùn pé àmín, àmín, pẹ̀lú gbígbé ọwọ́ wọn sí òkè. Ẹwẹ̀yìn, ẹwẹ̀yìn, ẹwẹ̀, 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 ẹwẹ̀.
Pẹ̀lú gbígbé wọn sókè.
Wọ́n sì tẹ orí wọn bá. Ẹwẹ̀yìn, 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 ẹwẹ̀yà.
Wọ́n sì
Sí Olúwa pẹ̀lú ìdojúbolẹ̀ ẹ̀wẹ̀.
Understanding titi yín
Ẹ̀wẹ̀ gẹ́gẹ́ o.
Christian a pín sí ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀.
Báwo lẹ́yìn ṣe ń jọ́sìn?
Ṣé rí nǹkan tí ẹ ṣe tí ó wà nínú Báíbù yìí? Ó ní àwọn religion tó wà nínú Christian tó yẹ pé bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń ṣe.
Ṣẹ́yìn ṣe bẹ́ẹ̀ lórí ìdí?
Yóò túmọ̀ sí wípé ẹni sùúrù. Muslim kan sẹ̀ ọ́ pín sí ọ̀nà.
A sí rárá, a pín rárá.
Ẹni sùúrù.
Ẹ̀yà ara ẹ̀ fẹ́lẹ̀ fẹ́lẹ̀ fẹ́lẹ̀.
Báwo la ṣe ní àwọn kan tẹ̀blík?
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹgbẹ́ lásán nìyẹn, ẹgbẹ́ lásán. Ìjọ irun sì ní oṣù kọ̀ọ̀dìyà.
Eléyìí, ẹni sùúrù jáde.
Mo ń gbọ́.
Eléyìí ó ní àwọn Kìrìsìtẹ́nì kan tó jẹ́ pé bẹ́ẹ̀ ẹ̀dá.
Wọ́n ìtí ìdí mò ń ṣe báyìí. Báwo lẹ ṣe ń jọ́sìn?
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Báwo lẹ ṣe ń jọ́sìn? Irọ́, báwo lẹ ṣe ń jọ́sìn?
Àtọ́sí nítorí pé Kìrìsìtẹ́nì ìdíjìmù náà tó bá tó pé ká forí balẹ̀ fún Ọlọ́run.
Báwo kò lè rí ẹ wà?
Nínú Báìbù tá a kà yìí Ṣùgbọ́n nínú Báìbù tẹ̀ ká yìí, wọ́n ti fẹ́ ti pé ẹ̀sìn kan ni wọ́n.
Ẹ bọ́ ló wà ń dà. Ẹ àní ṣé àwọn ló ń ṣe báyìí tẹ́yìn mọ̀ mùsùlùmí? Àwọn ló ń ṣe báyìí. Kírísítẹ̀n wo ló ń ṣe é?
Àwọn aláṣọ funfun ṣe.
Àwọn wo? Àwọn wo?
Àwọn sẹ̀lẹ̀.
Àwọn sẹ̀lẹ̀. Ìgbà wọn máa ń ṣe é? Ìgbà wọn fi ń ṣe é? Ẹ̀kan lóṣù.
Anytime tó bá ti
Ẹ̀kan lóṣù ni, ẹ̀kan lóṣù ni. Sẹ̀lẹ̀ wà ń bí náà.
At any time, I was born in it.
Now kí ló dé? Now kí ló wá dé tí mò ń ṣe báyìí?
Nítorí pé ọ̀nà wọn ó tún yàtọ̀.
Báwo ló ṣe yàtọ̀? Ṣé wọn kì í ṣe kírísítẹ̀n ni?
Christian ni wọ́n.
Wọn tẹ̀lé léyìí.
Tó wà nínú Bible yìí.
Àwọn ò tẹ̀lé léyìí.
It's not meant for èèyàn kan.
Kí ló dé?
Kò sí fún èèyàn.
Ta ló sọ bẹ́ẹ̀? Pé lè rí ẹ wà.
Kò sí fún èèyàn kan.
Ok, ìbéèrè kan, ìbéèrè kan.
Ẹ ṣe understand.
Ìbéèrè kan, mo fẹ́ parọ́ kan sí.
So ẹ̀kejì ni pé mo tún.
Mo fẹ́ béèrè ìbéèrè kan ni o. Ẹ má kú mo ta kò yín o.
Ẹ̀mí
Olè mélòó ló gan Jésù lórí àgbélébùú? Ló gan Jésù, olè mélòó?
Olè mẹ́ta.
Olè mélòó ló gan Jésù lórí àgbélébùú? Ló gan, ló kú, ló gan ẹ̀gan ẹ̀.
Èèyàn tó mú pa àwọn tó mú pọ̀.
Olè mélòó ló kàn wọ́n Jésù?
One, two.
Ọ̀tún ìkan lọ́tún, ìkan lósì. Kí ló ṣẹlẹ̀?
Ọlọ́tún ìkan ló.
Náà èwo ló wá burú méjèèjì? Èwo ló kẹ́gùn ẹ̀?
Ló kẹ́gùn ẹ̀.
Ẹyọ ọkàn ni.
Ọ̀sẹ̀ mi try láti sọ ní pé ọtí gbogbo pẹ́sítọ̀ tẹ̀ ń béèrè yẹn kò bá nǹkan tí mò ń sọ lọ.
Ok. Àwọn bá lọ mi ò ta pẹ̀ sí.
Try láti sọ ní pé ẹ má tako.
Báwo ni mo ṣe tako o? Báwo mo ṣe tako?
Ó kún ju ìkan lọ.
Báìbù ni mo kà.
Nítorí pé sà.
Báìbù ni mo kà. Ẹ nà ó.
Nítorí pé sà. Kò sí ẹni tí dọ́dọ̀ Ọlọ́run tó mọ bí ibẹ̀ ṣe rí.
Irọ́ o, Jésù débẹ̀, Mọ́mọ́ débẹ̀ o, wọ́n ṣàlàyé fún wa o, wọ́n ṣàlàyé fún wa o.
Wọ́n ṣàlàyé.
Ẹ nà mo lè ṣe mẹ́rin wa.
Muhammad kan lọ kọ àwọn òwe yìí.
Ẹ̀gbọ́n àwọn là ń tẹ̀lé.
Àpọ́sítélì ló kọ ìwé mímọ́.
Bọ̀ ìwé yìí là ń tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni òun là ń
Ìtumọ̀ lè tẹ̀lé agbọ́dọ̀ tẹ̀lé.
So ní ọ̀hún o, wọn ṣe àtìgbà tó ti dé láyé, wọn sọ exactly pé èèyàn kan lọ sọ́dọ̀ bàbá God. Ó wá rí èsì tí wọ́n ń sìn bẹ́ẹ̀.
Ok, mò ń bọ̀.
Tí ó pé jù.
Ok, ṣé mò ń bọ̀.
So
Ṣé kèfèrí máa rọrùn wọ̀ kèfèrí?
Kèfèrí ò lè rọrùn.
Ṣé yín dọ̀rùn bọ̀ rí?
Nítorí pé kò fọ́lọ́ ìlànà Ọlọ́run.
Ẹ máa gbọ́ o. Now tí ẹ bá sọ fún yín pé ní orúkọ Jésù tẹgbẹ́kẹ̀lé yẹn kèfèrí ní, ṣe má gbàgbọ́?
Ní orúkọ nǹkan tí o bá ti gbẹ́kẹ̀lé nínú Ọlọ́run.
Ẹ̀gbọ́n tí mo sọ, kí ẹ máa fi gbàdúrà ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù.
Ẹ gbẹ́kẹ̀lé orúkọ Jésù àbí? Jésù wá ní kèfèrí ní yín. Tí wọ́n gbẹ́kẹ̀lé orúkọ mi ẹ̀ nà ó. Àwọn Christian ẹ ṣí Matthew chapter 12.
Nínú ló ti sọ
Ẹ jẹ́ adájẹ́ o. Matthew orí 12. Kí ló dé ẹ fi wọ́n lẹ̀? Kò má ta à ń kẹ́kọ̀ọ́ ni. Ẹ má wọlé fún wa, kò síjà. Ẹ má wọlé, ẹ má wọlé, ẹ má wọlé. Àní ẹ má wọrí. Ẹ má wọrí, ẹ má wọrí sí.
Matthew chapter 12.
Matthew chapter 12.
Sùúrù, nǹkan tí mò ń try láti sọ ní pé ẹni sùúrù.
Mo fẹ́ kí ara mi ni.
Sọ̀rọ̀ Boko Haram. Wọ́n ṣe Muslim nìkan ní Boko Haram.
Wọ́n ti ṣe Muslim rárá.
Ìwọ tí ìmọ̀ burúkú ìmẹ̀ṣù bá ti wà nínú ẹ̀, wà á fọ́lọ̀ kan sí Boko Haram wà á jọ Not meant for Muslim.
Ẹ nà, ẹ nà, ẹ nà. Matthew chapter 12.
Not meant for Christian.
Matthew 12.
Ẹ̀sà, nǹkan tí mò ń try láti sọ ní pé
Náà ẹja sáré kà ẹ̀ sẹ́.
mo ní kẹ́ ka Bible sà. Ọdún mi try láti sọ ní pé we are one human being.
Àti Deborah. We are not agree, but we don't serve the same God.
Ọlọ́run yìí.
Kí ló dé?
Ọlọ́run yìí là ń sà.
Àwọn tó kò yé mi o.
Ọlọ́run yìí là ń sà.
Ẹ tún sọ̀rọ̀, ẹ tún sọ̀rọ̀ kò wọ́n fún un.
Ọlọ́run kan ó jù kan lọ, ẹ má jáde fẹ̀ṣẹ̀.
Mi ò sọ wọ́n náà kan jù kan lọ o.
Wọ́n jù kan lọ, ẹ má jáde
Kò sẹ́sì àgbà ṣe tá a bá lè sọ eléyìí sí. Ok, ẹja.
Nítorí pé ọ̀rọ̀ yìí ó ń ṣẹlẹ̀ ní school àwọn ọmọ wa gan pàápàá.
Ẹ nà ó yẹ ká lè
Ó ń ṣẹlẹ̀ ní school àwọn ọmọ wa gangan tó lè fa wàhálà.
Ó yẹ ká clear ẹ. Kò lè fọ wàhálà.
Ọlọ́pàá wà níbí.
À ń sábà Ọlọ́run kan ni àmọ́ ìwà ọwọ́ wa àti nǹkan tá a bá fọ́lò nínú ìfẹ́ Ọlọ́run ló máa gbé wa dé ìjọba ọ̀run.
Why does he have to leave the mic? Ó béèrè béèrè ní
Òun ló máa gbé wa dé ìjọba. Àmọ́ ẹ̀sìn, àwọn tá a bá dájú lọ́run àti ìmọ̀ ẹ̀sìn.
Àwa mọ̀ ọ́.
Wọ́n sì níbẹ̀ nítorí pé kò sí ẹnikẹ́ni tó
Ìsìlámù ni Báìbù sọ pé òkè ṣùgbọ́n lọ́rọ̀ bíkà.
Báíbù tí mo kà lẹ́ẹ̀kan, mo kà á. Wọn ò sígbà tí mo kà á, wọn ò sọ pé ẹ̀sìn Mùsùlùmí, bẹ́ẹ̀ ni wọn ò sì sọ pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì.
Wọ́n sọ ọ́ là ń kírun.
So ẹ̀sìn tí wọ́n kírun, wọn kọ ìkírun síbẹ̀.
Àyè kí ló ṣe yẹn?
Wọ́n worship Ọlọ́run.
Kí ló bẹ̀rẹ̀ worship?
Bí Kírísítẹ́nì náà ṣe ń worship Ọlọ́run, bẹ́ẹ̀ náà ni.
Ṣẹ́yìn tí lọ́ọ̀ bẹ́ẹ̀ ní Redeem?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ sí náà ni.
Worship Ọlọ́run.
Ẹ báwo lè ṣe worship Ọlọ́run?
Wọ́n ṣe worship Ọlọ́run. Exactly.
Bẹ́ẹ̀ yẹn ṣe Redeem nìyẹn.
Àwọn kan wáyé pé wọ́n ṣe worship Ọlọ́run, bẹ́ẹ̀ ni Mùsùlùmí ṣe worship Ọlọ́run.
Ẹ̀kọ́ tí mò ń sọ.
Òun làwọn sẹ̀lẹ̀.
Ẹ kí ló dé ìlú ṣe bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, tẹ́ bá wo method sẹ̀lẹ̀ kò jẹ́ nǹkan tó fi yàtọ̀ sí ti Mùsùlùmí.
Wọ́n wọ wáyé.
Díẹ̀ ni.
Ẹ̀yin ò díẹ̀ kó pọ̀ o.
Nǹkan tó fi yàtọ̀ sí ti Mùsùlùmí tó bá fẹ́ wọlé Ọlọ́run náà kí wọ́n bàtà wọlé.
Wọ́n wà
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni àwọn ẹlẹ́sìn tí mò ń sọ yìí.
Sẹ̀lẹ̀.
Ṣùgbọ́n nǹkan tí mo wá ń tà láti sọ ní pé ẹ̀sìn yìí, Ọlọ́run yìí náà ni gbogbo wa ń sìn.
Kí wá dé?
Ẹ má jẹ́ kí a máa sọ
Àjíyàn sẹ́.
Àjiyàn, àjiyàn.
Pé Kìrìsìtẹ́nì Mùsùlùmí wo ni?
Mi ò against now.
Rárá.
Mi ò against.
Irú nǹkan báyìí kò ń mú peace wá fún.
Peace ti wà already. Àti Deborah, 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 àti Deborah. Okay.
Ẹ máa wádìí ohun gbogbo dájúdájú.
Ẹ jẹ́ adájẹ́ o. Ẹ ká sàn, kí lórúkọ àti church?
David lórúkọ tèmi o.
Church David lọ.
David. Well, church you, mosque o. What I want to say is this: mi ò wà Yorùbá sọ náà, àwọn Igbo ni mí.
Ẹ mú wọn.
We're in the Lenten period, right? Àwẹ̀.
Àwẹ̀, fasting period, not Lent.
Right. Now, I think that what you are supposed to be doing as an Alfa, right? You're not supposed to be differentiating between Christian and Muslim.
How do I differentiate?
Now, Now bringing out Redeem, Deeper Life.
One point. Oh, you don't get Give me one point.
Hold on, hold on, hold on. I'm coming, I'm coming.
Because I'm in a hurry.
Okay, now.
I'm going.
When you are saying the way a Christian and a Christian is greeting, or a Christian and a Muslim is greeting.
Do I lie?
No. It has nothing to do with what is happening now.
No, it has.
What you are supposed to tell them is the benefit of fasting.
Mr. David, no. The topic here is, let me read again. The perfection of Islam over other religion. That's the topic.
Now, how would you tell me?
Yeah.
You don't know whether I'm a Christian or a Muslim, that Islam is perfect than Christian.
Yes, now. Now I'm proving.
When you are praying, who do you pray to?
To God.
When we are praying, when we are praying, who do we pray to?
Almighty. To Jesus.
No.
In Jesus' name we pray.
In Jesus' name we pray. We are not, Jesus is not God. Jesus is the Son of God.
Jesus,
You are mighty God. You are mighty God.
Jesus,
You are mighty
In the same Jesus you feel that is wrong, we believe that in the name of Jesus we connect to God.
Is God. No, he's a mighty God.
No. Leave the song. That's the song of man. We that song.
I should forget about Okay.
Leave the song. Stop using that. Jesus is a mighty God.
I'm coming. John chapter 1 verse 1 said, in the beginning was the Word, and the Word was with God, and God was the Word. Who is the Word?
And Jesus Christ said that there is no way to the Father without me.
But he is the God.
He has not accepted that he is God.
John chapter 10.
He himself knows that he is not God.
John 10 verse 30 said, I and my Father are one.
I am the Father are one. I am the vine and ye are the branches.
Okay, they are not one.
Listen, Jesus Christ and God are one. God is not.
How can you interpret?
God is our Father. He's taking us as one.
How can you interpret?
But we believe in God.
I and my Father are one.
In the sense that as you are, you have a son.
Okay.
Do you understand?
Okay.
When there is a cooperation between you and your son, you are one.
So we are one. If my son should sin,
No. Your son will not go contrary.
I'll be irresponsible.
Your son will not go contrary to what you have asked him to do. When he knows that if I do this thing, My father will get angry.
So which Thank you. Which means Jesus and Father are one in purpose.
In the spirit.
Not that Jesus is God.
Jesus is not.
Are you hearing that? Jesus is not God.
Jesus is not God.
He is a messenger of God. Am I right?
He is a son of God.
Not messenger.
Not a messenger. Nobody here is a messenger. Do you understand?
No, John chapter 17 verse 3 said, look at what Jesus said. Jesus said, this
This is the eternal life.
That they might know thee as
The only true God,
and Jesus whom you have sent, a messenger. John 17 verse 3. Jesus said, I'm a messenger of God.
Now, wait, Wait.
Where has he said I'm the son of God?
Leave this Bible out of it.
Ah, no, Now.
Wait. No, I'm trying to go back to what you were saying.
Okay.
I heard you very well.
Okay.
Now, trying to differentiate between greetings, the way Christians
And now, I'm not differentiating. I'm only citing examples.
Sir, what I would just feel you should just do here right now, so we don't create a scene here, is that I think you should just let the people know the reason why they are here.
I don't create anything. And now, perfection of Islam over other religion. That's the topic.
There is no religion in heaven.
Who said it?
Everybody here are one.
Who said it?
See, it depends on the way you take it.
No. We are.
I'm not here to argue or say.
I don't argue.
What I want to say personally is just correct this statement that I think maybe that topic might be wrong.
What I feel you should be doing.
Okay, to the organizer.
Whatever, yes, that topic.
But that's the topic that I was given.
We are man. We think like man. The Bible says, God said, the way of the Lord.
No, leave Bible out of it.
Yes, because everything we need to say, we need to get
Leave Bible out of it.
The way of the Lord is different from the way of man.
No, Bible said.
Do you understand? I think you should be telling your people, everybody here, how we benefit from our fasting, the things we need to do.
Okay. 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 I've done that yesterday.
No,
I've done that right now as well.
For me, I just think you're wrong by differentiating between Christians.
No, we have to differentiate. That's the problem.
No, You are dividing.
We have to differentiate. That's the point.
You are dividing right now. You are dividing everybody. Now. You are dividing us. You are trying to make us feel like we Christians.
You don't get me. The topic said Islam over other religions. The topic.
That is the topic you created.
No, I was given. See.
No, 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 no.
And now for this purpose. So what do you expect me to do? I think I was called upon Ramadan religion fast.
Sir, sir, the main point is that you are not preaching, you are criticizing. Right?
How do I criticize?
That is what you are doing. I just have to tell you now.
No, you don't Give me one point.
You're not perfect.
I know, I know now.
No, now, see, you might be.
How do I criticize?
But you are criticizing, you are telling us that the difference between a Christian and a Sele and the way they greet themselves.
Is that criticism?
It is criticism, sir.
Okay.
Now when you are trying to say is that all Islam does not have different ways of greeting, they greet one way.
We don't.
Whether I greet you, Salam Alaikum, or I greet you, Emmanuel, or whatever you call it, greeting is greeting.
No, Ẹ káàárọ̀.
Worshiping God. Listen, listen.
Within Yorùbá is ẹ káàárọ̀.
Worshiping God is not whether you bow down, whether you put your head inside the mud, you are not serving God by your flesh.
Good morning. Good morning. Who told you that?
It is your mind.
Who told you that?
The Bible says that It is not.
Don't quote Bible. You said you should leave that out of it.
I don't. Okay, that's fine. God is not looking at, God is not looking at you bowing down.
And now leave out of How do you prove yourself?
The way I prove myself is not majority of people.
God does not look at
Let me not say Muslim or Christian. Majority, both the people on the altar, both the people in the mosque.
Don't insinuate it.
Majority of us are we are just
Hypocrites. Left to you.
You understand?
That's sufficient.
Majority of, because you see somebody going to the mosque, praying and still coming out being a very, very, very terrible person.
I don't. I'm not bothered.
Do you know that?
I'm not bothered.
So now what I think you should do right now is
Don't get me. I'm not bothered. I've said that. I'm not that. Our constitution is this Quran. Any Muslim that does anything contrary to this is not a Muslim.
Quran, Bible, We are all serving one God.
Yeah. This is our constitution. How do you serve God?
Simple.
How do you serve God?
The way I serve God is not your business because I'm not serving you.
No, it's my business.
I am serving God.
You know what I'm saying?
So the way I should serve God should be left to God.
Wait now. If I should tell you we don't serve the same God, I'll give my reasons.
Give me your reasons.
If you say, well, you say, give my reasons.
I need your reasons.
Now, the Christians serve Jesus, they worship legacy Jesus. Me, I worship God. Jésù ní máa sìn o.
Jésù ní màá sìn ó. Ọ̀pọ̀ ènìyàn ló wí pé ta lọ́lọ́run mi.
Now, I don't worship, I worship God. The Christians worship Jesus. We don't serve the same God.
You're wrong.
Let's be the reality now.
You're perfectly wrong.
Okay, that music is wrong as well.
Whether you are That is a music that was created by man. Do you understand?
Now, give us a reason that we serve the same God from your end now.
The reason why we serve the same God is by the time we're praying, we're looking up to God Almighty when everything we want.
And now that's the request now.
We serve God. We're requesting to God, right?
That's not serve.
Jesus Christ says that no man can come to the Father but by me. In other words, I didn't say Bible, I said Jesus Christ.
And the Bible said.
Do you understand? Now,
Bible, now Bible, Bible. Okay.
whether you call the Bible the book of Jesus, or you call Quran, Jesus Christ says, Jesus Christ says, no man can come to the Father Listen to that word.
Quote, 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 Come to the Father except by me. Okay.
No man can come to the Father.
Coming to the Father.
The Father. He knows that there's a supreme person that is over him.
No, wait. Oh. You quoted, no one can come to the Father.
No man. No, he didn't say only Islam or only Christian.
No man.
No man coming to the Father
Man coming to the Father.
except by
Is that not criticism?
It is not criticism.
How do I, am I a follower of Jesus?
Making it plain. You choose not to follow Jesus.
You see,
You choose not to follow Jesus.
you are criticizing me now.
I am not criticizing you. I am telling you that is what you chose.
You are judging me.
I choose to follow Jesus. I'm not judging you.
You are judging Yeah.
Do you know what I mean when I judge you? I judge you.
He said, I choose not to follow.
You have decided
I'm not going to heaven. I'm not going to heaven there. Is that how you see that?
No, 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 no. Listen, listen.
I serve the same God.
We serve the same God. You don't believe that.
I'm not following Jesus.
You don't believe that. I'm not telling you whether you choose to follow Jesus, whether you don't choose to follow Jesus. But all I know from my father that
You already concluded that verse.
My God.
Sir,
You said no one follow the Father except by me.
I'm not, I'm not, what I'm trying to tell you is this. Eh?
You now,
What you were doing, you were criticizing.
You have done the same thing as well.
I didn't know. I didn't criticize you. I'm just telling you the fact that you were trying to differentiate Christians and Muslims, that they are not serving the same God.
And We don't. You said it. You said it as well.
That's your Is Is that your belief?
You said it as well. That's your belief as well.
No, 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 no. I'm asking you a question. I really need to give you an answer.
It's my belief and it's your belief as well. No one follow the Father.
Ẹ má sọ̀rọ̀ fún èmi.
Okay.
You believe that we don't serve the same God, right?
Ẹ nà wọ́n náà sọ bẹ́ẹ̀ ń sìn yìí.
Ẹ tún bá mi, ẹ tún dáhùn fún èmi náà.
Mo bẹ́ẹ̀ náà wọ́n náà sọ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí n dáhùn fara mi.
Okay, Ah, sí náà kan náà.
You believe that you don't serve the same God. Fine. But Why me, I will tell you.
Ẹ̀jẹ̀ mi náà béèrè béèrè. Ìwọ náà gbàgbọ́ pé àsìn náà kan náà.
No, we serve the same God o.
Torí pé no one come to the Father.
But like God, but like Jesus Christ.
Do I need to follow Jesus?
I don't know for you. You have to follow Jesus.
Oh, why now?
Listen, you have to follow Jesus because he's the way.
You see now?
Do you understand? No, Jesus Christ is definitely the way because you and me know that he came to die for us, right?
No.
Did you believe that he rose on the third day? Did you believe? Wait, wait. I want okay now. Let me ask you a question now.
Yeah.
Did you believe that Jesus Christ died?
He didn't.
He didn't die.
Yeah.
Did you believe that he rose on the third day?
On the cross.
He died on the cross. Did you believe?
He didn't die on the cross.
He didn't die on the cross.
Yeah.
Thank you. Did you believe that he rose on the third day?
He didn't rose up.
Did you believe that he's coming back?
No.
You don't believe?
He's not coming back.
Thank you. But if you don't follow Jesus, you're going to hell. Thank you.
And so now, ṣe ti rí pé we are of the same thing. If you are not a you are going to hell.
If you are not a Muslim,
You are going to hell.
Because Jesus was a Muslim.
The Christian said, Bàbí pé I'm going to hell as well.
But you can't prove it.
He now said, I'm judging. He has judged already o.
He has already
Now, who is criticizing now, me or him?
Jesus said unto the Jews that believeth in him, that if you abide by my words, then you are my disciple indeed.
If you stay in my word, A máa pàdé jọ́ ìsìnkú àrùn ọ̀bíkà, ẹ má wọrí. Wá sí ibọ̀ ládùúgbò yìí.
Alọ́ yàrá wájà.
I promise you, wá sí ibọ̀.